ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run, a yìn Ọlọ́run, a fi ògo fún ọba náà, ọba tí ó ṣọ́ wa láti ìgbà kan títí wá di àsìkò tí a wà yìí. Ọba náà ni a dúpẹ́ fún. Ó dá wa, kò sì fi wá lẹ̀, ó bójú tí wa, ó ń kíyèsí wa, ó fi ẹ̀sìn ẹ̀ fi mọ̀ wá, ó jẹ́ ká dá a mọ̀. Kò fi wá lẹ̀ fún àṣàyítánì, kò fi wá lẹ̀ fún ẹ̀mí tí ń pani láṣẹ aburú tá a fi máa wá ṣe nǹkan míì tí ò lẹ́tọ̀ọ́. A dúpẹ́ fún ọba náà lórí ìmọ̀nà, lórí àánú ẹ̀ lórí wa. A tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tó jẹ́ èyí tí ń fi ní iyì, tí ń fi ní ọlá jùlọ nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run, nínú àwọn ànábì Ọlọ́run. Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé àti gbogbo àwọn sàábé rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n wà lórí ìlànà sunna Ànábì wa Muhammad. Lẹ́yìn wá gbà náà, a kí gbogbo ẹ̀yin olùbáwa bá ètò wa bọ̀ ní ojúléeṣẹ́ Sunna TV Yorùbá. A kíra wa pé a kú iṣẹ́ Ọlọ́run, gbogbo wa sì kú oríire. Tó gbogbo ẹni tí bá ń bẹ láyé tọ́já sí pé Ọlọ́run ní kó dáhùn mà tí kò fi nǹkan míì fi pe Ọlọ́run, tọ́lọ́run ò sì wá pín yẹ́lẹyẹ̀lẹ lọ́dọ̀ ẹ̀, tọ́mọ̀ ń pé ọba àkànṣe náà ni ọba náà. A oríire ńlá ló jẹ́, ohun tá ń pè ní pàpín oore náà nìní. Gbogbo oríire tẹ́nì kọ̀ọ̀kan wa náà ti ṣe, Ọlọ́run má sọ di orí burú mọ́ wa lọ́wọ́. Àfi kíkí ọlá, àfi kíkí ọlá, àfi kíkí ìkẹ́ Ọlọ́run, kíkí àlùbáríkà, ìbùkún tí ń jóore àjẹǹjẹ tán, àfi kí gbogbo ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo orígun mẹ́rin ayé tá a ti fi ń bá ètò wa bọ̀ ń pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatu. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, àánú Ọlọ́run, oore àjẹǹjẹ tán Ọlọ́run tí ń jẹ́ àlùbáríkà, ìbùkún kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé ní gbogbo ibikíbi tí a bá ń bẹ. Lẹ́yìn wá gbà náà, a kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ olóòtú ètò wa ní Sunna TV, Sheikh Abdulrahman Sheikh Uthmani. Gbogbo ibikíbi tí wọ́n bá ń bẹ lọ́wọ́, ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run, àbójútó Ọlọ́run, àkíyèsí Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́ máa wà pẹ̀lú wọn. Ọba tó ti gbà fún wa, Ọlọ́run má kọ̀ fún yín láéláéláé. Alibarika la ilaha illallah. Àwa kí àwọn bàbá tí Ọlọ́run ní kí iléeṣẹ́ Sunna TV yìí kó máa ṣẹ̀mí látara wọn, àwọn Ọlọ́run fi rán àwọn ọmọ bàbá wa Alhaji Seifu Saka Àríkọ́ṣe. Ọlọ́run jẹ́ kálíkì á máa dáa fún bàbá dáadáa. Alhaji Abdulrazak, Alhaji Musa, Alhaji Yakub àti gbogbo àwọn tí wọ́n pẹ̀lú wọn tí iṣẹ́ náà fi ń gba ṣíṣe, tí ètò náà sì fi ń gba títò, Tọ́já sí pé gbogbo ìwà gba bí jíṣẹ́ Ọlọ́run látọ̀dọ̀ àwọn tí wọ́n ń jíṣẹ́ Ọlọ́run ó fi rọrùn báyìí. A kí wọn, Ọlọ́run má sábà wa kí wọn, kí Ọlọ́run bá san wọ́n ní ẹ̀san ní ayé àti ní ọ̀la alkiyama, àti gbogbo àwọn tó ń gbé iṣẹ́ Ọlọ́run ṣe báyìí ní gbogbo orígun mẹ́rin ayé, Ọlọ́run jọ ń jèrè ẹ̀ láyé àti ní ọ̀la alkiyama, ọlá ìjẹ́kẹ̀ṣọ́ Ọlọ́run, ọlá ìpè méjì Ọlọ́run. Láì ní gbára wa ní àsìkò, ẹṣin ọ̀rọ̀ wa ní àkókò yìí òun náà ni manafi'ul hajj wa fawaiduhu wal hikam min mashru'iyyatihi. Òun náà ni ká bára wa sọ̀rọ̀ nípa àǹfààní tí ń bẹ nínú ìlọṣe hajj, àti wípé kí ni àwọn ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ ń bẹ̀, àti wípé kí ló fà á tí Ọlọ́run fi ṣe hajj ní òfin, tó fi sínú, ó fi ṣe lọ́kan gbòógì nínú àwọn orígun ìsìláàmù, àwọn orígun márùn-ún ìsìláàmù. Ọlọ́run ní kí hajj náà kó jẹ́ orígun kan bẹ̀. Kí ló fà á tọ́lọ́run fi ṣe hajj ní òfin fún wa pé tá a bá ti ní agbára tí gbogbo àwọn ètò àti májèmú bá ti pé lọ́wọ́ wa, a ní láti lọ ṣe hajj? Òun náà ni a fẹ́ bára wa sọ̀rọ̀ nípa rẹ̀ ní àsìkò tí a wà yìí. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Jàmá, àkọ́kọ́ ń bẹ̀, tá a bá sọ hajj, hajj kí ni jẹ́ bẹ́ẹ̀? Òun náà ni ìgbà èrò láti lọ sí ìlú Maka láti lọ ṣe àwọn iṣẹ́ tí à ń pè ní iṣẹ́ hajj, nínú iṣẹ́ tàwáàfù ní ìpọ̀ṣẹ̀ṣẹ̀ láàrin Sàfá sí Márùwà, ní àwọn iṣẹ́ tí ó jẹ mọ́ Mínà, Àràfá, Muzdalifa, gbogbo ẹ̀ pátá látòkè délẹ̀, gbogbo àwọn iṣẹ́ yẹn òun lápapọ̀ là ń pè ní iṣẹ́ hajj. Àǹfààní wo, kí ló fà á tá a fi lọ ṣe hajj? Kí ló fà á tọ́lọ́run fi ṣe ní òfin? Kí la fẹ́ lò ń bẹ̀? Kò sí nǹkan kan tá a fẹ́ lò ń bẹ̀. Gbogbo ohun tí Ọlọ́run ṣe ní òfin fún wa, ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, Ọlọ́run ò ṣe nǹkan kan ní òfin fún wa lásán o, bí kò bá jẹ́ sí wípé ìtorí àǹfààní kan tó já sí wípé àǹfààní náà, àwa tá a fẹ́ lọ ṣiṣẹ́ náà, àwa náà la ní àǹfààní yẹn. Bá a bá ṣe hájì, kò lé Ọlọ́run ọba kún nínú ọlá Ọlọ́run. Bá a bá sì kọ̀ tá a bá láà ní ṣe hájì, kò kúkú dín kankan kò nínú ọlá Ọlọ́run. Àmọ́ tá a bá lọ sí hájì, àǹfààní tí ń bẹ ń bẹ ọ̀pọ̀, ó bùháyà fún ọmọ ẹ̀dá ènìyàn. Naam. Jama, tí a bá wo hajj bó ṣe ṣe tó àti bó ṣe ṣe rí, àti gbogbo àwọn ètò tí ń bẹ ń bẹ, àti gbogbo àwọn iṣẹ́ tá a fẹ́ ṣe nínú ìrìn àjò hajj láti ìgbà tá a ti kúrò lé ní àti àgbà tá a ti dọ́hùn, àti gbogbo nǹkan tá a fẹ́ lọ ṣe, àti gbogbo ohun tá a fẹ́ lọ fojú gan ní lọ́hùn, àti gbogbo ohun tá a fẹ́ lọ farakín, àti ìṣẹ̀mí wa ní ìlú Mákà lọ́hùn, tí a bá rí, a rí wípé àwọn àǹfààní ńlá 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 ń bẹ ń bẹ, àwọn ẹ̀kọ́ sì ń bẹ ń bẹ, àwọn òye ń bẹ ń bẹ, àwọn ọgbọ́n tá a fẹ́ yọ jáde pípọ̀ ń bẹ ń bẹ. Lọ́lọ́run pàápàá fi sọ fún wa ní Al-Qur'ani pé liyashhadu manafi'a lahum, pé ẹ wá lọ ṣe hajj o, ẹ wá lọ ṣe hajj o. Gbogbo ẹni tí Ọlọ́run bá ti fún ní agbára, ẹ dìde kẹ́ ẹ lọ ṣe hajj, nítorí kẹ́ ẹ lọ rí àǹfààní. Manafi'a lahum, Ọlọ́run gbé wá ní nákírọ̀ ní pé àwọn àǹfààní tí kò níye, tí kò lópin ń bẹ nínú ìrìn àjò hajj. Gbogbo àwa tí a ti lọ láyé, Ọlọ́run má ṣe já jẹ́ ẹ̀ níwájú Ọlọ́run. Gbogbo àwa tá à ń palẹ̀ mọ́ láti lọ báyìí, a kú palẹ̀ mọ́, a kú palẹ̀ mọ́, a kú oríire. Ọlọ́run ó ṣe ìdìde rere fún ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ kí a fi ìbẹ̀rù Ọlọ́run ká fi síwájú, ká fi ìpáyà Ọlọ́run ká fi síwájú, kọ́lọ́run á wọlá títóbi ọlá rẹ̀, kó wọlá àánú rẹ̀, kó ṣe iṣẹ́ hajj náà, kó ṣe ní ìrọ̀rùn fún wa. Nam. Nínú àwọn nǹkan tí Ọlọ́run sì torí ẹ̀ fi ṣe hajj ní òfin fún wa, tí ó máa jẹ́ nǹkan tó fà á tọ́lọ́run fi ṣe hajj lófin fún wa, àti àǹfààní tí yóò máa wá bí sára ẹni tí ń lọ ṣe hajj, àwọn onímọ̀ wọn kó ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan jọ tọ́já sí pé ẹnu wa ò ní lè kan gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí àsìkò tí a ní nínú àyè tá a wà yìí. Àmọ́ wọn bá tọ́lọ́run bá gbà wá láàyè mà, insha Allah bi idhnillahi ta'ala, ẹnu wa ọkàn bẹ́ẹ̀. Àkọ́kọ́ bẹ́ẹ̀, awalan, at-taslimu wal-inqiyadu li shar'illahi subhanahu wa ta'ala.
Àwọn onímọ̀ jẹ́ ká mọ̀ wípé iṣẹ́ hajj á máa fura mọ̀, á máa rí i, á sì máa gbóhùn rẹ̀, á sì máa mọ̀ ń pé gbogbo ẹni tó bá lọ hajj, iṣẹ́ hajj ń kọ́ wa ní báwo la ṣe ń jupá jusẹ̀ lẹ̀ fún Ọlọ́run tán, báwo la ṣe ń tẹríba fún òfin Ọlọ́run, báwo la ṣe ń gbà fún Ọlọ́run tán lórí òfin tọ́lọ́run ṣe àti lórí àṣẹ tọ́lọ́run pa àti lórí gbogbo nǹkan tọ́lọ́run ṣe lẹ́sìn fún wa. Bàbá wo iṣẹ́ hajj, á rí i pé iṣẹ́ hajj iṣẹ́ kan tó fẹ́ jẹ́ pé ó fẹ́ wá kọ́ èèyàn, ó fẹ́ wá prepare èèyàn, ó fẹ́ wá ṣe èèyàn kó palẹ̀ mọ́ olúwẹ̀, kó lúwẹ̀ kó ní ìpalẹ̀ mọ́ báwo la ṣe ń jupá jusẹ̀ lẹ̀ fún òfin Ọlọ́run. Tí a bá wo gbogbo nǹkan tí ń bẹ nínú ìrìn àjò hajj, kí kúrò níbì kan bọ́ síbì kan, kúrò níbì kan bọ́ síbì kan, kọ́dà láti ilé kéèyàn tó kúrò nílé, a rí wípé ìrìn àjò hajj ẹ̀kọ́ ló jẹ́ fún wa, tọ́já sí pé béèyàn bá wò á rí pé àwọn nǹkan wà tó yẹ pé ó mú ìnira dání. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà, ẹni tó fẹ́ lọ sí Mákà tó ti sanwó fún agbèrò yóò jẹ́ nípa, yóò tẹríba fún òfin àti gbogbo àwọn ètò tó ń bẹ tó so mọ́ iṣẹ́ hajj. Kátẹ̀gbé láti ilé, látìgbà tí wọ́n ti kéde ní pé wọ́n ti iṣẹ́ hajj, ètò hajj ti bẹ̀rẹ̀, a rí i pé alálàájì tó fẹ́ lọ Mákà, ẹ wo àsìkò tá a fi ń lọ dúró níbi tá a ń lọ gba abẹ́rẹ́, ibi tá a ń lọ ṣe visit medical, ó ṣe sùúrù, ó lè débẹ̀ kọjá sí pé ẹgbẹ́ àìmọye èèyàn lọ́ba ń bẹ̀, o ò ní fẹ́ kú òun bẹ̀, ọ jẹrẹ nípa ọ tẹ̀ ẹ̀mí ẹ̀ lórí bá ń gbé, àfi kémi náà kí n ṣe sùúrù títí kí tù tèmi náà kọ́kàn mi, kémi náà gbà bẹ́ẹ̀. Ọ wá ṣe sùúrù bẹ́ẹ̀ títí àsìkò ẹlẹ́mí lè wà ń bẹ̀ látara ọjọ́ pé aago 5 àṣálẹ́, aago 6 àṣálẹ́ ní òtó kú òun bẹ̀. Àkọ́kọ́ nìyẹn, a gbé láti ilé nìyẹn. Tá a bá wò, tó bá dijọ́ tá a fẹ́ lọ, a fẹ́ lọ wọn ẹrù ni, a fẹ́ lọ ọjọ́ tá a fẹ́ lọ, ẹ wo àsìkò tá a máa ń lò láwọn àyè kọ̀ọ̀kan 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 kọ̀ọ̀kan, á rí wípé ó yàtọ̀ sí pé kéèyàn kàn fẹ́ ṣe ìrìn àjò, ẹni tó fẹ́ lọ Paris kàbẹ́ ẹni tó fẹ́ lọ France kàbẹ́ ẹni tó fẹ́ lọ Amẹ́ríkà, ẹni tó bá ti gbé ẹrù ẹ̀ ńlé lẹ́sẹ̀kẹsẹ̀, ó ń dé aviation lẹ́sẹ̀kẹsẹ̀, tó bá dé airport yóò sì wọn ẹrù, ó ń wọlé ni, ó ń lọ tiẹ̀ ni. Àmọ́ iṣẹ́ àjò ọ̀gbà bẹ́ẹ̀, ó ní àwọn ìgbésẹ̀, nítorí iṣẹ́ kan tó gbé o ò lè dá a ṣe ni, iṣẹ́ àjọṣepọ̀ ni. Iṣẹ́ àjò yóò wá tẹ̀ ẹ́ lórí ba láti gbé kó o gbàfà fún ètò tí àwọn elétò gbà tí wọ́n gbé kalẹ̀, tí kinní ẹ̀ yóò máa wá jẹ́ nǹkan tí ó máa bí ìgbàfà àti ìtẹríba fún òfin Ọlọ́run. Ká tó wá wò tílé nìyẹn níwọ̀nba ṣókí. Tá a bá dé orí pápá lọ́hùn, tá a bá dórí tẹ̀rẹ́n lọ́hùn, ẹ wò ìkúrò níbì kan bọ́ síbì kan tí alálàájì nílùú Maka, gbogbo ẹ̀ ó ń júwe pé alálàájì ó ju pájú sẹ́lẹ̀ fún Ọlọ́run. Nítorí pé tẹ́ ẹ bá kọ́ délùú Maka, ibi tí wọ́n máa kó yín sí, ẹ mọ̀ ibi tí wọ́n máa kó yín sí, ẹ mọ̀ ibi tẹ́ ń lọ. Á padà sọ̀rọ̀ débẹ̀. Ẹni tó kú òun lé tí ń lọ Mákà tí ò dé Mákà, ó dàgẹ́ bẹ́ẹ̀ tí ń lọ àlìkè àmọ́ ni, kò mọ bí inú sàárè ń ṣe ń rí, kò mọ bí tí ń lọ. Ẹ bá débi ẹ bá dé ẹ tẹ́ bá délùú Mákà, yóò di túláàsì ibi tí wọ́n bá kó yín sí, ẹ rìn gìrìgìrì gìrìgìrì pẹ̀lú làbẹ́kà làbẹ́kà láhùnmọ́ làbẹ́kà, ẹ máa ṣe bẹ́ẹ̀ títí ẹ fi ṣe kí ni, ẹ fi dé ilé Ọlọ́run, ẹ fi dé Kaaba. Tẹ́ bá dé Kaaba, ẹ bá àìmọye ọ̀kẹ́ àìmọye àwọn èèyàn ń bẹ̀, tọ́já sí wípé ẹ tó bẹ́ẹ̀ kẹsàn-án pé èèyàn ti pọ̀ ju o, àwa àní lè ṣe tiwa nísìnyí o. Ẹ gbáfà fún Ọlọ́run, ẹ gbáfà fún òfin Ọlọ́run, ẹ gbáfà fún ètò Ọlọ́run, ẹ jùpájù sẹ́lẹ̀ fún ètò Ọlọ́run. Ẹ̀yin náà ẹ tarabọ tàwáàfù. Tẹ́ bá ṣe tàwáàfù náà bẹ́ẹ̀, tẹ́ bá ṣe méjèèjì tán, ó tún bí gbẹ́ kírun lẹ́yìn Safa, lẹ́yìn Mọ̀kọ́mù Ibrahim. Ìkírun lẹ́yìn Mọ̀kọ́mù Ibrahim, èèyàn ti pọ̀, oníkálukú ti yan náfìlà méjì méjì ẹ lọ, ó oníkálukú wọn máa wá ibi tóun ó tẹ̀ forí balẹ̀ tóun fi kírun, kò ní rọrùn. Ọlọ́mọṣẹ́jọ rọrùn fẹ́ni kọ̀ọ̀kan wa. Àmọ́ alálàájì yóò gbáfà, yóò tẹ̀rẹ̀ ẹ̀ lórí ba, yóò tẹ̀ ẹ̀mí ẹ̀ lórí ba fún òfin Ọlọ́run, yóò yan náfìlà. Lẹ́yìn ìgbà tá a bá tún kó ń bẹ̀, kò ì tán, ó tún di Sàfà sí Márùwà, àsáyù bẹ́ẹ̀ na Safa wal Marwa, ìpọ̀ṣẹ̀ṣẹ̀ láàrin Sàfà sí Márùwà, òun náà ọlọ́mọṣẹ́ ṣe nírọ̀rùn fún wa. Àlàáfíà la fi ń ṣe gbogbo àwọn ìkíní. Ọlọ́mọṣẹ́ jogún àlàáfíà fẹ́ni kọ̀ọ̀kan wa ní gbogbo àwa tá a fẹ́ lọ àtàwọn tó ń tó máa lọ láyé jàmá.
Gbogbo àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan yìí, kíkó níbìkan bọ́ síbìkan fún iṣẹ́ hajj, kì í ṣe nǹkan tí tó rọrùn o. Ọlọ́run má ṣẹ̀ṣẹ̀ rọrùn fún. Àmọ́ iṣẹ́ hajj yóò ṣe kí ni? Yóò tẹ ọ mùsùlùmí tó fi ṣe hajj, yóò tẹ̀ ẹ́ lórí ba, yóò gbàfà fún Ọlọ́run pé àfi kí n ṣe kínní. Bákan náà, nínú àwọn nǹkan tí ó ń júwe ń pé ìjúpájú sẹ́lẹ̀ fún Ọlọ́run, Hajarul Aswad, àyè gbà wá mọ́ láti gbé ká lọ kíìsì fún un. Ọ̀kánkán báyìí ló dúró lọ́nà wọ́ sí i ló fi sẹ́nu báyìí. Ẹ̀rí ìgbàfà fún Ọlọ́run ni. Nítorí bẹ́ẹ̀ èèyàn bá wò, èèyàn máa bi rẹ̀ ẹ̀mí nígbà míì, ẹ̀mí ọ̀ máa bi rẹ̀ ń gbé òkúta tá à ń tẹ̀ ń lọ kíìsì fún náà, òkúta fèjì kú à, kí ló jẹ́, kí ló fà tá a fi ń lọ kíìsì fún? Ẹ̀rí iṣẹ́ ájìn lọ gbà bẹ́ẹ̀ ní sọ fún wa ń gbé ohun tá a ti gbà látọ̀dọ̀ Muhammad sallallahu alaihi wasallam, òfin tá a gbà látọ̀dọ̀ Ọlọ́run, àfi kí ṣe ni? Àfi ká tẹríba fún òfin náà, àfi ká gbáfà fún òfin náà, àfi ká gbáfà fún gbogbo ètò tọ́lọ́run tò ló ń pé ẹ ṣe, ẹ má wádìí ẹ, èmi Ọlọ́run mo fẹ́ kẹ́ ẹ ṣe, ẹ ṣe, ẹ má wádìí ẹ. Iṣẹ́ àjìn yóò máa kọ́ wa lẹ́kọ̀ọ́ pé báwo lèèyàn ṣe máa ń gbáfà fún iṣẹ́ Ọlọ́run, báwo lèèyàn ṣe ń gbáfà fún gbogbo ètò tọ́lọ́run tó àti nǹkan tọ́lọ́run nídìí lọ́dọ̀ ẹ̀dá tí ń jẹ́ ìjẹ́ mùsùlùmí nìyẹn. Bí èèyàn bá jẹ́ mùsùlùmí, gbé ìsìláàmù mùsùlùmí, òun náà lẹ́ni tó jupá ju sẹ́lẹ̀ fún gbogbo ohun tọ́lọ́run ṣe lófin fún un pé ṣe má ṣe é. Náà ni ànábì wa Ibrahim alayhi salatu wa salam, bàbá àwọn ànábì Ọlọ́run àti ọmọ rẹ̀ ni wọ́n fi ṣàdúà kalẹ̀ nígbà tí wọ́n parí Kaaba tí wọ́n kọ́ tánjọ́ náà lọ́hùn. Nínú àwọn àdúà tí wọ́n ṣe, wọ́n sọ fọ́lọ́run pé Rabbana waj'alna muslimayni laka wa min dhurriyyatina ummatan muslimatan laka wa arina manasikana wa tub alayna innaka anta tawwabur rahim. Ọlọ́run o, ilé láti kọ́ yìí, hajj làwọn èèyàn fẹ́ máa ṣe ń bẹ̀, làwa náà á ti tún ṣe yìí. Ṣe wá ní ẹni tó jupa ju sẹ́ẹ̀lẹ̀ fún rẹ̀ Ọlọ́run, tí ó lè ṣiṣẹ́ hajj náà gẹ́gẹ́ bó ṣe fẹ́ àti gẹ́gẹ́ bó ṣe tọ́, àti gbogbo àwọn àrọ́mọdọ́mọ wa, kó o sì jẹ́ ká rí ká mọ àwọn iṣẹ́ tá a fẹ́ ṣe, fi àwọn àyè tá a máa ṣe iṣẹ́ hajj, àwọn àyè tá a ti máa faragbolẹ̀ fún rẹ̀ Ọlọ́run fi hàn wá, kó o sì gba títúbà wa, kó foríjìn wá. Ìwọ lọ́ba tó jẹ́ pé ń foríjì ẹ̀dá, tí ń gba tútúbọ̀ ẹ̀dá, tí sì ń kẹ́ ẹ̀dá. Ẹ̀rí àdúrà yìí ó ń júwe wípé gbogbo ẹni tó bá fẹ́ lọ Mákà, ó gbọ́dọ̀ ní ẹ̀mí pé mo fẹ́ jupá mi, mo fẹ́ ju sẹ́lẹ̀ fún Ọlọ́run. Nítorí pé àwọn nǹkan bẹ, àwọn nǹkan wà tó pé tá a bá dé Mákà á máa ṣe é, àmọ́ bẹ́ẹ̀ ọpọlọ èèyàn ò gbé e, Ọlọ́run ò fi hàn wá, ọkàn ní ẹ ṣe ni. Lápèjúwe, à ń sá láàrin Sàfá sí Mọ́rúwà, ẹlẹ́mìí lè bí ń gbé kí ló mú dání, kí ló fà á, wọ́n má béèrè. Ọlọ́run fi dán ẹ̀ wò ní pé ǹjẹ́ ó ṣe é kàbó ò ní ṣe, bọ́ọ̀lọ́run ṣe fẹ́ ká ṣe, àfi ká ṣe, ká jupá jù sẹ́lẹ̀ fún Ọlọ́run. Bákan náà, a fẹ́ lọ sùn Mínà, à ń lọ Àràfá, gbogbo ẹ̀ náà mùsùlùmí ò jupá jù sẹ́lẹ̀ fún Ọlọ́run. À ń lọ sọ̀kò fún jámúrà, àwọn ibi tá à ń lọ sọ̀kò ni, à ń lọ sọ̀kò fún jámúrà. Ìlọ sọ̀kò yẹn kí ló fà á? Kò sí kankan tó fà á, òfin Ọlọ́run ni, bọ́lọ́run ṣe fẹ́ ni. Donc iṣẹ́ àjì gbọ́dọ̀, iṣẹ́ àjì ní ọkọ̀ ẹ̀ ní pé èèyàn máa ń gbàfà fún òfin Ọlọ́run ni láì wádìí ẹ̀. Ẹ wò ó, níjọ́ kan Sayyidina Umar radiyallahu anhu, nígbà tó fẹ́ kìsì fún Hajarul Aswad, òkúta dúdú tá a máa ń kìsì fún ní lẹ́gbẹ̀ẹ́ Kaaba ni, tọ́já sí pé béèyàn bá lè débẹ̀ kó nawọ́ sí i báyìí, kó kìsì fọwọ́ ẹ̀, àṣẹ ti gùn ún. Níjọ́ tí Sayyidina Umar fẹ́ kìsì fún òkúta yìí, ká fi àásọ àdísì yìí láti gbé ká kọ́ ẹ̀kọ́ lára àwọn tó ń ṣíwájú wọn pé báwo ni wọ́n ṣe gbà fún Ọlọ́run, báwo ni wọ́n ṣe gbà fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Sayyidina Umar níjọ́ náà lọ́hùn, ó ń sọ fún òkúta, ó ní inni a'lamu annaka hajar, inni a'lamu annaki hajar la tadurru wa la tanfa, walawla anni ra'aytu rasulallahi sallallahu alaihi wasallam yuqabbiluki ma qabbaltuka, ma qabbaltuka. Sayyidina Umar nígbà tó òun náà fẹ́ kíìsì fún òkúta Hajar Aswad, ó ní mo mọ̀ dájú pé ìwọ tí mo fẹ́ kíìsì fún yìí, òkúta ni ọ́, ò lè ní mí lára kan, o sì lè ṣe mí ní àǹfààní kan, tí kì í bá já sí pé mo rí i wípé òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad ó kíìsì fún ẹni, èmi Umar mi ní kíìsì fún ẹ. Kí la fẹ́ fàyọ̀ ń bẹ̀? Umar ọgbàfà ó jupájú sẹ́lẹ̀ fún ohun tó rí Látọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run tí ń jẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tí ń ṣe gbá ohun tá ànábì ń ṣe, àfi káwa náà ká ṣe ohun tó òjíṣẹ́ Ọlọ́run ṣe, àfi ká kọ́ṣe òjíṣẹ́ Ọlọ́run. Umaru jupa ju sẹ́lẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni mùsùlùmí ó gbọ́dọ̀ rí nínú ìgbésí ayé ẹ̀ láti ń gbé gbogbo ohun tó bá jẹ́ nǹkan òfin Ọlọ́run, má wádìí ẹ̀. Ohun tá ànábì bá ti ń gbé, Ọlọ́run ní ká ṣe é báyìí, Ọlọ́run ní ká ṣe é báyìí. Ẹni tó bá jẹ́ mùsùlùmí lódodo, orúkọ Ìsìláàmù ìjupájusẹ̀ẹ́lẹ̀ àti ìtẹra ẹni lórí ba fún òfin Ọlọ́run. Àkọ́kọ́ nìyẹn nínú àǹfààní tí iṣẹ́ Hajj fẹ́ bí sí wa lára àti àwọn ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ ńbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ìkọ́mọ̀tò tawhid, ìfi ìṣe Ọlọ́run láṣo, gbígbé dúró gbẹ̀ngbẹ̀ng, ìfẹsẹ̀ ìṣe Ọlọ́run láṣo, ìfẹsẹ̀ ìfìrìnlẹ̀ inú iṣẹ́ Hajj. A rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ tá à ń ṣe nínú iṣẹ́ Hajj ń jẹ́ ká mọ̀ pé Ọlọ́run ọba ò lórogún, Ọlọ́run ọba ò pé méjì, ọba kan ṣo ni. Tá a bá wo gbogbo àwọn iṣẹ́ tí à ń ṣe nínú iṣẹ́ Hajj, a rí pé gbogbo iṣẹ́ náà ní sọ fún wa pé kò sí ọba míì mọ́ àyàfi Ọlọ́run, hóró kan ṣo náà sì ni Ọlọ́run ọba àlékè. Gbogbo iṣẹ́ tá à ń ṣe nínú Hajj ní sọ fún wa pé Ọlọ́run ọba ò lórogún. Ẹ wo ọ̀rọ̀ Ọlọ́run nínú Suratul Hajj. Ọlọ́run sọ báyìí pé ba'da a'udhu billahi minash shaitani rajim, wa idh bawwa'na li Ibrahima makana li bayti alla tushrik bi shay'a wa tahhir baytiya lit-ta'ifina wal-qa'imina wa ruk'is sujuda. Ọlọ́run ní ìrẹ́ Muhammad, jẹ́ ká rán wọn létí, rántí o, nígbà tí a jẹ́ kí Ànábì Ibrahim kó mọ, a jẹ́ kó dá àyè Kaaba, a jẹ́ kó dá a mọ̀, a pèsè ẹ̀ fún a ràn án lọ́wọ́ ọkọ̀ àyè Kaaba, a sì pa á láṣẹ. Ibrahim, má ṣe má wọ orogún fún Ọlọ́run o, má pe nǹkan míì lẹ́yìn Ọlọ́run o. Mo ti wá sọ fún pé bá mi ilé yìí fọ ilé yìí mọ́, tún ilé yìí ṣe fún gbogbo àwọn tí wọ́n máa wá ṣe kí ni, àwọn tó máa ṣe tàwáàfù ńbẹ̀, àwọn tó máa wá wá bẹ̀, àwọn tó máa kírun ńbẹ̀, àwọn tó máa forí balẹ̀ ńbẹ̀, àwọn tó máa tẹ̀kọ̀lọ̀bọ̀ ńbẹ̀. Kí la fẹ́ fàyọ̀ ńbẹ̀ ni pé àyè tá à ń lọ, àyè mímọ́ ni. Àyè tá à ń lọ, àyè mímọ́ ni. Nínú àwọn ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ nínú ṣáájì, ká mọ̀ pé àyè tá à ń lọ yìí, àyè tọ́lọ̀ pàápàá ti ká lára tọ́fọ̀ mọ́ ni, tó sì ń jẹ́ àyè tí ń júwe ń pé kò sí ọba kan àyàfi Ọlọ́run ọba. Ọlọ́run sọ nínú àyè mi pé fajtanibu rijza minal awthan wajtanibu qawla zur. Gbogbo nǹkan tí ń jẹ́ nǹkan ẹ̀gbin, gbogbo nǹkan tí ń jẹ́ ọ̀rọ̀ ẹ̀gbin, ọ̀rọ̀ ọ̀dọ̀tí, Ọlọ́run ní ẹ jìnnà sí i, lẹ́ni tó jupájú sẹ́lẹ̀ fún Ọlọ́run tí ò wá orogún pẹ̀lú Ọlọ́run. Jàmá, nínú àwọn nǹkan tí ó ń jẹ́ pàtàkì nínú nǹkan tí ń júwe ń pé à ń fi ìjẹ́kanṣo Ọlọ́run ọba rinlẹ̀ àti ń pé à ń lòdì sí nǹkan míì tí ó yàtọ̀ sí Ọlọ́run, iṣẹ́ Hajj. Tá a bá wo alálàájì, ohun tá a máa fi ń wọnú iṣẹ́ Hajj, ohun tá alálàájì fi máa ń gbé harami, gbólóhùn tá a fi ń wọnú iṣẹ́ Hajj, gbólóhùn yẹn nìkan ṣo ó tó fún wa ká fi mọ̀ wípé iṣẹ́ Hajj o, bàbá lọ o, a fẹ́ lọ gba formation ohun tá a ti mọ̀ tẹ́lẹ̀, a tó fẹ́ lọ kọ́ ẹ̀kọ́ fi kún ẹ̀kọ́ ń pé Ọlọ́run ọba ò lórogún, kò pé méjì, ọba àkànṣo náà ni. Gbogbo ẹni tó lọ Mákà tó dé, tí ń tún lọ lé Yẹ̀mí wò, tí ń tún wá nǹkan míì lọ́bì kan, a kì í pé ó kú orí burú, orí burú gbáà ni. Gbogbo owó tọ́ná ọ̀nà ìdánù kò wúlò fún un, nítorí pé ohun gbólóhùn tá a máa fi ń wọnú iṣẹ́ Hajj, a fẹ́ ṣe umura ni, ó fẹ́ gbé harami umura ni, ó fẹ́ gbé harami Hajj ni, gbólóhùn yẹn ó ti tó fún alálàájì tí ń tó gbé alálàájì lọ, à ń lọ ń jẹ́jẹ́ níwájú Ọlọ́run ni pé kò sí ọba kan àyàfi Ọlọ́run. Kí ni gbólóhùn náà? Ẹ rí i pé nígbà tá a bá fẹ́ wọnú Hajj, gbólóhùn tá a máa fi ń wọ̀, a máa ń pè ní gbólóhùn náà ní tẹlifíà. Òun náà ní gbólóhùn labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Gbólóhùn yẹn ó ti tó tí ń júwe ń pé iṣẹ́ Hajj òun, ẹ̀kọ́ tó fẹ́ kọ́ wa, ẹ̀kọ́ ń pé kò sí ọba kan àyàfi Ọlọ́run ọba, kóró kan ṣo ni. Tó à ń sọ fọlọ́run pé labbaika, nípa Ọlọ́run o, ajẹ́pè rẹ o, nítorí pé ìwọ ló ní ká Ànábì Ibrahim kọ́ lọ pépè gbogbo nǹkan tí ń jẹ́ ìran ẹ̀dá èèyàn láyé kí wọ́n máa wá láti wá ṣe Hajj. Ọlọ́run, ajẹ́pè rẹ o, labbaika Allahumma labbaika, ajẹ́pè rẹ Ọlọ́run ọba o, ajẹ́pè rẹ Ọlọ́run ọba o, la sharika laka labbaik, kò sí orogún fún rẹ Ọlọ́run, kò sí orogún fún rẹ Ọlọ́run.
Ó pé méjì bèlè tàṣe mẹ́ta, ọjọ́ ẹnìkan ẹnìkan ọjọ́ kò sálàfiwé fún ẹ, kò sẹ́ni tá a lè fi wéèrè Ọlọ́run, ò lálàfiwé. Gbólóhùn tá à ń sọ fún Ọlọ́run nínú labbaik Allahumma labbaik nìyẹn pé labbaik la sharika laka labbaik. Àwa ń fẹsẹ̀ rinlẹ̀, àwa ń fẹsẹ̀ ọpẹ́ fi rinlẹ̀ fún Ọlọ́run pé inna alhamda wa ni'mata laka wal mulk, ń gbé gbogbo tí ń jẹ́ ọpẹ́ ìwọ ló ní, àgbọ́dọ̀ Ọlọ́run ló ní gbogbo ọpẹ́, gbogbo tí ń jẹ́ ìdẹ̀ra ìwọ ló ní, gbogbo tí ń jẹ́ ọlá ìwọ Ọlọ́run ọba ló ní. La sharika laka, àtọwà padà ń gbé la sharika, àní kò sí orogún fún rẹ̀ Ọlọ́run. Ẹ̀rí pé inú gbólóhùn yìí, gbólóhùn tó yẹ pé alálàájì ò gbọ́dọ̀ má sọ, bálálàájì ọba sọ kò tí wọnú iṣẹ́ hajj nìyẹn. Náà ni àwọn tó jẹ́ mùtọ́wìfí, àwọn tó ń fi àfi ṣiṣẹ́ hajj, wọ́n máa pè é fún yín nígbà tẹ́ bá ti dé mìkọ́tù, tẹ́ bá ti gbé aṣọ wọ̀, tẹ́ fẹ́ dojúkọ Mákà báyìí, ẹ máa gbọ́ pé labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak. Wọ́n máa pè é, tí wọ́n bá ń pè é, ìwọ náà gbìyànjú kó máa dá nítorí gbólóhùn tó o gbọ́dọ̀ má pè ní. Gbólóhùn yìí ó ń júwe ń pé Ọlọ́run ọba kò ní orogún, Ọlọ́run ọba kò pé méjì, kò sí aláfiwé fún ọba náà. Gbólóhùn yìí ó tó bẹ́ẹ̀ tí ń júwe ń pé kò sí ọba àkàyàfi Ọlọ́run. Ìfi ìjẹ́ kan ṣe Ọlọ́run fi rinlẹ̀ nínú iṣẹ́ hajj, ẹ̀kọ́ ńlá ni iṣẹ́ hajj ó fi kọ́ wa ń pé ká mọ̀ ń pé Ọlọ́run ọba ò pé méjì, ọba kan ṣo náà ni. Tá a bá tún wá wò ẹ̀hún gbà tá a bá ṣe tàwáàfù tán, a máa ń kírun rákà méjì lẹ́yìn mọ̀kọ́m Ibrahim. Nínú ẹ̀kọ́ ìsìláàmù, nínú ẹ̀kọ́ ẹ̀sìn, àwọn onímọ̀ gbà wá láyè ń pé súrà méjì tó ní ká fi kírun méjèèjì náà. Á wo súrà méjèèjì náà, á rí pé àwọn súrà kan tó já sí pé ó ń kọ́ ń pé Ọlọ́run ọba ò lórogún, ó ń kọ́ ń pé a gbọ́dọ̀ sí nǹkan míì mọ́ lẹ́yìn Ọlọ́run ni. Wọ́n nínú ìrúnrákà alákọ̀ọ́kọ́ káké súratul Fatiha, káwáké kúlíyà ayyuhal kafiruna la a'budu ma ta'buduna wàlá antum abiduna ma a'budu wàlá ana abidun ma abadtum wàlá antum abiduna ma a'budu lakum dinukum waliyadin. Èyí tó ní ká kẹ́nu súra nínú aráka alákọ̀ọ́kọ́ nìyẹn ń gbé ìwọ Muhammad máa sọ fún àwọn kèfèrí ń pé ohun tẹ́ ń sìn èmi ò ní sìn yín o, ìní bá ń sin òrìṣà o, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀ní sin ohun tẹ́mi ń sìn, èmi náà ìní sin ohun tẹ́ ń sìn, bẹ́ẹ̀ sin ohun tí mò ń sìn sẹ́, èmi náà ní sin ohun tí ń tẹ́ kọ́ tẹ́ lẹ́tọ̀ fún mi ní pé kí n sin nǹkan tẹ́ ń sìn, mo fọwọ́ mẹ́sìn mi, ẹ̀yin náà fọwọ́ mẹ́sìn yín. Súrà tá a kọ́kọ́ ń ké nínú rákà alákọ̀ọ́kọ́ nìyẹn. Rákà ẹlẹ́kejì á ké Suratul Fatiha, á wá ké kul huwallahu ahad Allahu samad lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad. Ọlọ́run rẹ̀ Muhammad tó máa sọ fún wọn pé Ọlọ́run ọba o ahad, ọba hóró kan ṣo ni, hóró kan ṣo lọ́lọ́run, kò pé méjì, ọba tá àsọmọdù, ọba tí gbogbo ẹ̀dá ń ronú kan ni, kò bímọ, lam yalid walam yulad, kò bímọ ẹnìkan ò bí, walam yakul lahu kufuwan, ẹni tá a lè fi wé kan ò sí. Ẹ wá wo ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ látara àwọn súrà méjèèjì tá a fi ń yan náfìlà méjèèjì yìí. A rí i pé àwọn súrà méjèèjì yìí ó ń fi ìjẹ́ kan ṣo Ọlọ́run ọba, ó fi ń rinlẹ̀ ní. Àwọn súrà méjèèjì ó ń kọ̀ ń pé kò sí orogún fún Ọlọ́run, kò sí aláfiyè fún Ọlọ́run. Eléyìí náà yóò máa júwe pé iṣẹ́ hajj tọ́lọ́run ní ká ṣe, Ọlọ́run fẹ́ ká tara iṣẹ́ hajj ká fi mọ̀ ń pé òun Ọlọ́run ọba òun ò pé méjì. Ọlọ́run fẹ́ ká tara iṣẹ́ hajj ká fi fi ìjẹ́ kan ṣo òun Ọlọ́run ọba, ká fi rinlẹ̀ fún òun Ọlọ́run ọba ni. Jàmá, bákan náà nínú iṣẹ́ hajj, ìmáa fi ìjẹ́ kan ṣo Ọlọ́run fi rinlẹ̀ fún Ọlọ́run nípa pé ẹni tá a lè dojú àdúrà kọ, ẹni tá a lè tọrọ nǹkan lọ́dọ̀ ẹ̀kan ò sí mọ́. Ẹ rí i pé tá a bá ń ṣe tàfásí mọ́rùwà, tá a bá ń ṣe tàwáàfù, gbogbo bíkíbi tá a bá dé, àdúà lànàbí ni ká máa ṣe. Àdúà àgbọ́dọ̀ tún dojú àdúà kọ ẹlẹ́mìí mọ́ àfi Ọlọ́run. Gbogbo àwọn kìíní ẹ̀kọ́ ní jẹ́ fún wa ń pé gbogbo gbàtà bá ń lo ìgbésí ayé wa, ká mọ̀ pé Ọlọ́run ọba nìkan ṣo náà ni ó lè ràn wá lọ́wọ́, òun nìkan náà ló lè tì wá lẹ́yìn, òun nìkan náà la gbọ́dọ̀ máa béèrè nǹkan lọ́dọ̀ ẹ̀, a gbọ́dọ̀ máa ṣojú kókó ìbéèrè nǹkan lọ́dọ̀ nǹkan míì mọ́. Níbi báyìí á dùn sí, tó bá di apá kejì á máa bá ètò lọ.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna.
Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulilayi rabbil alamin, a dúpẹ́ fún Ọlọ́run. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí à ń bá bọ̀ nípa àwọn àǹfààní tí ń bẹ nínú iṣẹ́ hajj àti gbé ìtorí kí Ọlọ́run ṣe ṣe iṣẹ́ hajj nílọ ní òfin fún wa nínú ẹ̀sìn. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹta, ta'zimu sha'airillahi wa hurumatihi, pípé àwọn nǹkan àmì Ọlọ́run, àwọn nǹkan tọ́lọ́run pè ní nǹkan, pípé ní nǹkan, bíbábàrà àwọn nǹkan àmì Ọlọ́run àtàwọn nǹkan tọ́lọ́run fún lọ́wọ́, ká fún nǹkan náà ní ọ̀wọ̀. A rí wípé tí a bá lọ Mákà, tá a bá ṣe umura, àfi ká lọ ṣe tawaf, ká ṣe kí ni, ká sáré rọkíká ilé Ọlọ́run ọba lẹ́ẹ̀méje. Ilé Ọlọ́run tá à ń wí, Kàábà ni, òun kọ́ lọ́lọ́run, ilé Ọlọ́run ni. Lọ́lọ́run fi sọ sínú Suratul Ikhlas pé faliyabudu rabba hazal bayti alladhi at'amahum min ju'in wa amanahum min khawf, pé lórí ọlá tá a ṣe fún wọn o, lórí ìkẹ́ tá a ṣe fún wọn, lórí ìdẹ̀ra tá a ṣe fún wọn o, kí wọ́n sin ọba tó ní ilé yìí. Ọlọ́run ló ní Kàábà, ló sì pọ́n Kàábà lé. Nínú àwọn nǹkan tọ́lọ́run pàtàkì lórí ayé tá a wà yìí, lórí planẹ́tì tá a wà yìí, ilé Kàábà ó jẹ́ pàtàkì, ó jẹ́ gbòǹgbò nínú àwọn nǹkan tọ́lọ́run pàtàkì. Ìwà lọ ṣe hajj ilé Ọlọ́run yóò máa júwe pé àwa náà ń bá Ọlọ́run pọ́n ohun tọ́lọ́run pọ́n, à ń bá Ọlọ́run pàtàkì ohun tí Ọlọ́run bá ń pàtàkì. Ìlọ ṣe hajj ilé Ọlọ́run yóò máa júwe pé ohun tọ́lọ́run fẹ́, à ń bá Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run sọ nínú Suratul Hajj, ó ní dhalik wa man yu'azzimu hurumatillahi fahuwa khairu lahu inda rabbihi. Ọlọ́run ní bẹ́ẹ̀ ni o, gbogbo àwọn òfin hajj tá a ní kẹ́ ẹ ṣe, gbogbo àwọn nǹkan tá a ní kẹ́ ẹ ṣe nínú iṣẹ́ hajj, nígbà tọ́lọ́run ti ń kà á bọ̀ bá a ṣe ń ṣiṣẹ́ hajj, Ọlọ́run ní gbogbo ẹni tí ó bá pàtàkì àwọn iṣẹ́ náà, ìwà alálàjì tó fẹ́ lọ Mákà lọ́dún yìí, má lọ ṣe rádaràda lọ́hùn, má fi ojú kékeré fi wo gbogbo àwọn iṣẹ́ tẹ́ fẹ́ lọ ṣe, má fi ojú táfú ẹ fi wò ó pàtàkì àwọn nǹkan tẹ́ fẹ́ lọ ṣe, jẹ́ kó tóbi nínú ẹ̀mí ẹ̀. Ọlọ́run ní gbogbo ẹni tí ọba bá òun pọ́n nǹkan tóun pọ́n nínú àwọn nǹkan àmì wọn Ọlọ́run kàbí àwọn nǹkan tóun ṣe lófin fún yín nínú ẹ̀sìn, gbogbo ẹni tó bá bá òun bàbàrà rẹ̀, tóun tọ́ pọ́n, tó gbé tóbi nínú ẹ̀mí ẹ̀, tó tọ́ pàtàkì ẹ̀, tó bùháyà rẹ̀ nínú ẹ̀mí ẹ̀ pé a àyè Ọlọ́run ní, òfin Ọlọ́run ní, ètò tọ́lọ́run fẹ́ ní, ohun tọ́lọ́run fẹ́ ní, àfi ká ṣe bọ́lọ́run ṣe fẹ́ ká ṣe, àfi ká ṣàpọ́nlé àyè yìí. Ọlọ́run ní fahuwa khairun lahu indallahi. A Ọlọ́run ni wọ́n máa dáa fún ẹ, oore ńlá ló jẹ́ fún ẹ lọ́dọ̀ Ọlọ́run o. Gbogbo tó bá dálì kìyàmọ́, tó bá bẹ̀ sí gbẹ̀sẹ̀ yẹn, ó dúpẹ́ fún Ọlọ́run. Jàmá, iṣẹ́ hajj ó júwe wípé à ń bá Ọlọ́run ọba pàtàkì ohun tí Ọlọ́run pàtàkì ni o, nítorí pé gbogbo àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan, gbogbo àwọn àyè kọ̀ọ̀kan tá a fẹ́ lọ, nígbà tá a bá ṣe tàwáàfù, tá a bá sá Sàfá sí Márùwà, á gòkè Sàfá, á ṣàdúrà ń bẹ, á sọ̀kalẹ̀, ó di gìrì, ó di Márùwà. Gbogbo bá a ṣe ń lọ, bá a ṣe ń bọ̀ ni Ọlọ́run ṣe gbogbo nǹkan yẹn, ó ṣe é lófin ni nínú àwọn iṣẹ́ hajj ni. Àdídì pé ká bèèrè pé kí ló fà á tọ́lọ́run fi ṣe, Ọlọ́run lòun ṣe é lófin pé ẹ ṣe é bẹ́ẹ̀. Tẹ́bá tí yóò máa jíwèé pé ẹ fẹ́ ṣiṣẹ́, ẹ ń ṣiṣẹ́ hajj, gbogbo ẹni tó bá gbà bẹ́ẹ̀ fọlọ́run, tó fa tó jupá ju sẹ́lẹ̀ fọlọ́run, tóun náà bá bàrà àwọn iṣẹ́ náà tó ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, Ọlọ́run ní oore ńlá ló jẹ́ fún tọ̀hún ní ọ̀dọ̀ wọn Ọlọ́run. Zalik, Ọlọ́run ní bẹ́ẹ̀ ni, waman yu'azzim sha'airallahi fa innaha min taqwal qulub. Kódà ìbàbàrà àwọn nǹkan wọ̀nyí, ìbàbàrà gbogbo àwọn àyè kọ̀ọ̀kan tá a bá dé lọ́hùn, ní Kaaba ni, ní Safa sí Marwa ni, Mina ni, Àràfá ni, Muzdalifa ni, Jamorot ni, ibi tá a fẹ́ lọ sọ̀kò ni, gbogbo àyè kọ̀ọ̀kan, gbogbo ẹni tó bá débẹ̀ tí ń bá ń bára ẹ̀, Ọlọ́run ní ìyún náà ní júwe ń gbé àwọn aláwọ̀ ẹ̀mí wọn bẹ̀rù ẹ̀mí Ọlọ́run, ìpáyà ẹ̀mí Ọlọ́run bẹ nínú ẹ̀mí wọn. Àmọ́ gbogbo ẹni tó bá dọ̀hún tó bá dé mẹ́ tẹ̀lé mẹ́rẹ́, ṣé Kaaba náà ni, ṣé bí Kaaba náà ṣe ilé tán pọ́n náà ni, ṣé Mínà náà ni, Ṣàràfá náà ni, ìbẹ̀rù Ọlọ́run di sí ẹ̀, ìbẹ̀rù Ọlọ́run yẹ́rẹ̀ ẹ̀ wò. Tọba bá bẹ́ẹ̀ jáde láyé, Kò dájú bó rí nǹkan mú dọ́dọ̀ Ọlọ́run. Èèyàn gbọ́dọ̀ dé Kaaba tí bẹ̀rù Ọlọ́run bá ń bẹ lẹ́mìí kí ọ̀wá rírì kan máa mú. Èèyàn gbọ́dọ̀ dé Àràfá kí ọ̀wá rírì kan máa mú. Tó bá di òru ọjọ́ tá a fẹ́ sun Muzdalifa ní gbalansa, ní gbàgede Ọlọ́run tí kò sí kankan lórí wa, tó ní kálukú wà ní gbàgede Ọlọ́run bẹ́ẹ̀ nígbà àwọn òkú ló sùn lẹ̀, èèyàn gbọ́dọ̀ débẹ̀ kó má bẹ̀rù Ọlọ́run. Béèyàn bá débẹ̀ tí ó bá bẹ̀rù Ọlọ́run, nǹkan míì dé nìyẹn. Ó kú wá àti tá a fẹ́ ṣe kúrúfẹ́ olú ẹ̀ tí ó fi bẹ̀rù Ọlọ́run láyé. Ìzán ìlọ sí ìlú ilé, ìlọ sí ilé Ọlọ́run, ìlọ ṣe Hajj yìí yóò máa júwe pé ìtorí pé ká lè fi bá Ọlọ́run pọ́n ohun tí Ọlọ́run pọ́n, ká sì bá Ọlọ́run pàtàkì ohun tọ́lọ́run pàtàkì ni. Ẹ wà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam nínú ọ̀rọ̀ rẹ̀, Ànábì ní la tazalu hadhihi al-ummatu bi khayrin ma azzamu hadhihi al-hurma, yaani al-Kaaba, haqqa ta'zimihi, fa idha dayya'u dhalika halaku. Ànábì ní àwọn ìjọ yìí, àwọn àlùmọ̀ mi, àwọn àlùmọ̀ Ànábì Muhammad nìyẹn lànàbì ń bá wí yẹn sallallahu alayhi wa sallam. Ànábì ní àníyá ànígbò, a máa wà pẹ̀lú dáadáa, a máa wà dáadáa, oore ó máa wà pẹ̀lú wa, àánú Ọlọ́run máa wà pẹ̀lú wa, ìkẹ́ Ọlọ́run máa wà pẹ̀lú wa ní gbogbo ìgbà tí a bá ti ń ṣe kíni, ní gbogbo ìgbà tá a bá ti ń pàtàkì ohun tọ́lọ́run pàtàkì tí ń jẹ́ ilé Kàábà. Gbogbo ìgbà tí a bá ti ń pàtàkì ẹ̀, gbogbo ìgbà tá a bá ti ń pọ́n Kàábà, gbogbo ìgbà tá a bá ti mọ̀ pé ilé Ọlọ́run ni, ilé yóò pé méjì lórílẹ̀, ilé ọba tí ò pé méjì ni, ilé náà pàápàá kò pé méjì. Báwọn ẹnìkan bá lọ kọ́ nǹkan síbì kan, lé wọn láwọn ẹnìkan kọ́ kan sí bí Ìrá nìkan, bí kinní kan, àwọn Ṣíà tó ń darí àwọn kó ń kọjọra wọn. Ẹni ọdán wò láyé níjọ́ náà lọ́hùn, Aburahatu, ọba abìkan jọjọ́ pé ìhà ibi Ethiopia lọ́hùn, ní Ethiopia ní ìlú náà wà níjọ́ náà lọ́hùn, tó fẹ́ dán wò láti gbé kóun lọ wó Kaaba, kọ́ Kaaba sí ìlú tiẹ̀ náà, káwọn èèyàn máa wá ṣe ájìn lọ́dọ̀ ẹ̀, kó máa ṣe tàwáàfù lọ́dọ̀ ẹ̀. Ńgbọ́ fẹ́ dán wò láti wá wó Kaaba, òun náà ti bá Ọlọ́run, òun náà bá Ọlọ́run. Orí wọn ní Suratul Fili, alamtara kẹfà fa'ala rabbuka bí ashabil fili, orí wọn ló ti ṣẹlẹ̀. Erin ló kó wá lọ́wọ́ fi wó Kaaba, Ọlọ́run sì paná wọn rẹ́. Òkúta bọ́ǹbù gbígbóná, àwọn òkúta gbígbóná tó ikú tó bá jálulẹ̀ báyìí gbogbo nǹkan ó sì máa jóná, àwọn Ọlọ́run fi pa wọ́n rẹ́ ńjọ́ náà lọ́hùn. Ilé Kaaba ti wà ń bẹ̀ kí Ìsìláàmù tó dé. Ilé láéláé ni Baitul Atiq, ilé láéláé ni, ilé tọ́lọ́run gbà kalẹ̀ lọ́wọ́ àwọn jàbábírà, àwọn ajẹnípa, àwọn alágbára bà nǹkan jẹ́, àwọn apá nǹkan run, àwọn adá nǹkan rú. Ọlọ́run gba ilé náà lọ́wọ́ wọn, Ọlọ́run la ilé náà lọ́wọ́ wọn, kí ilé náà fi kù nítorí mi, nítorí rẹ̀, ká dé bá, káwọn àrọ́mọ á dé bá, ká lọ bẹ̀, ká lọ ṣe tàwáfù. Kéèyàn wà láyé lé nísìnyí kó máa wá pàtàkì ilé náà, kéèyàn wà láyé lé ní kí ilé náà kó máa wù ú lọ, kéèyàn wà láyé lé ní kó máa dà níyàn pé èmi náà fẹ́ lọ Káàbà, kó máa fi ìbẹ̀rù Ọlọ́run fi palẹ̀ mọ́ ara ẹ̀. Ẹ̀rí pé Olúwa ń ṣe mistake, Olúwa ń ṣàṣìṣe. Ànábì ní àwọn ìjọ tó ń wọ̀n ní yẹ̀ wọ̀n nígbò lẹ́tọ́ pé wọ́n máa wà pẹ̀lú oore ní gbogbo ìgbà tó ń bá ti ń pín ilé yìí, tó ń bá ti ń pàtàkì ilé yìí, ilé Kàábà yìí, Ànábì náà máa wà pẹ̀lú dáadáa, oore Ọlọ́run yóò máa wọlé tọ̀ wá, àánú Ọlọ́run máa wọlé tọ̀ wá. Àmọ́ fa idha dayya'u dhalika halaku. Ànábì ní tá a bá rá Kàábà láre o, tá a bá mọ pàtàkì Kàábà, tá a mọ iye ẹ̀, kì í ṣe ẹ̀yin tẹ́ ń lọ bu aṣọ Kàábà o. Ìlọ bu ká máa pàtàkì Kàábà kì í ṣe pé ká máa lọ bu aṣọ Kàábà ká sọ pé à ń lọ fi ṣàṣírí òyìn kọ́ o. Ó ti di nǹkan mi, ó ti bẹ̀ tí ṣẹbọ. Ẹnìkan ní pé kọ́ pàtàkì Kàábà ń gbé àǹfààní ní ká pàtàkì Kàábà, ń bu aṣọ Kàábà lọ́lé. Ọlọ́run tẹ̀ ti ṣe èní gbogbo kámẹ́rà ó gan ẹni tó bá dán wò. Tàwáàfù nínú kọ́ lọ tàwáàfù wọn kọ́dà wọn ní pé kọ́ máa lọ à ń lọ faranu Kàábà, kò sí nínú ẹ̀sìn. Èyí ń kọ́ ní pàtàkì Kàábà, òyìn ń kọ́ ní gbé Kàábà tóbi. À ń lọ faranu Kàábà, à ń lọ sọ máa aṣọ Kàábà kọ́. Ìpàtàkì Kàábà nínú ẹ̀mí ẹ̀, òun là ń bẹ́ ẹ sọ, òun ni àwọn àǹfààní ń bẹ́ ọ sọ. Ìlọ sí ìlú Mákà ọ wà nínú pé àwa náà ń pàtàkì ohun tí Ọlọ́run bá kí ọ pàtàkì. Nínú àwọn ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ àti àwọn nǹkan tí yóò máa jẹjẹ́ yìí látara ìlọ́ṣẹ́ hajj, mahabbatu rasul, ìnífẹ̀ẹ́ anabi Muhammad sallallahu alaihi wa sallam. Nítorí pé anabi ló kọ́ wa báwo la ṣe fẹ́ ṣe hajj. Níjọ́ tá anabi ń kọ́ àwọn sàábé ní ẹ̀kọ́ hajj, kọ́kọ́ wọn ní máṣáṣí orí tẹ̀rẹ̀ ni anabi lọ fi wọn fi ṣe hajj ni. Nígbà tó parí hajj náà tó ní khudhu anni manasikakum, Ànábì ní ọyá bí mo ṣe ṣe hajj, ẹ gbà á bẹ́ẹ̀, ẹ̀yin náà ẹ máa ṣe é bẹ́ẹ̀, káwọn àrọ́mọdọ́mọ kan máa gbà á bẹ́ẹ̀ lọ́dọ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n gbà á bẹ́ẹ̀ bẹ́ẹ̀ títí tó fi dèní. Bẹ́ẹ̀ yẹn bá kéwú tó ké mi títì nínú tíra, tí ó bá ti lọ hajj, kóun náà lọ rí, kò lè ṣàlàyé hajj, yọkàn ṣàlàyé ẹ̀bẹ̀, kò lè, hajj ò lè yé òun náà. Ẹni tó kéwú tí kóun tóun náà ò ṣe hajj rí, hajj ò lè yé tó pé hajj ṣe nǹkan pratique ni. Ẹ̀rí pratique yẹn, nǹkan tá a ṣe ni ìka wá ṣiṣẹ́ yẹn, àgbà látọ̀dọ̀ anabi Muhammad sallallahu alaihi wasallam. Ìfẹ́ tí a wá ní sànàbí Muhammad, ìfẹ́ táwọn sàábì anabi ní sànàbí Muhammad, wọ́n gbà á bẹ́ẹ̀, àwọn náà ṣe, àwọn tábìyìn gbà, àwọn tábìyìn tábìyìn gbà, wọ́n gbà bẹ́ẹ̀ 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 títí génération par génération, ó wá kàn wá lé ní. Ìfẹ́ anabi Muhammad sallallahu alaihi wasallam, òun náà ni yóò gbé wa lọ́gbẹ́, àwa náà fẹ́ lọ ṣe gẹ́gẹ́ bí ànábì ṣe ṣe. Ẹ̀rí ìlọṣẹ́ hajj yóò máa bí ń pé a lágbájá yìí ó nífẹ̀ẹ́ ànábì Muhammad sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ yẹn bá sì nífẹ̀ẹ́ ànábì Muhammad, ó nífẹ̀ẹ́ Ọlọ́run ni. Dípò Ọlọ́run ti sọ pé kul in kuntum tuhibbuna Allaha fattabi'uni yuhbibkumullah. Ànábì Ọlọ́run sọ fún ànábì Muhammad, ó nílẹ̀ Muhammad sọ fún wọn o, tẹ́ ẹ bá jẹ́ pé ẹ bá nífẹ̀ẹ́ Ọlọ́run lóòótọ́, ẹ tẹ̀lé mi Muhammad, ẹ gbọ́ràn fún mi Muhammad, gbogbo ohun tí mo gbé wá fún yín lófin ẹ tẹ̀lé, Ọlọ́run ọba yóò nífẹ̀ẹ́ sí yín. Jàmá, nínú àwọn nǹkan tí ń tún júwe wípé àwọn nǹkan tí yóò máa jẹ́ àǹfààní nínú iṣẹ́ hajj, a rí wípé ìsìláàmù ẹ̀sìn gidi ni, ẹ̀sìn tó sì sọ gbogbo ẹni tí ń bẹ nínú ẹ̀, tó sọ gbogbo adi ọmọ ìyá kan náà ni wá, tá a gbọ́dọ̀ pín yẹlẹyẹlẹ. Béèyàn bá lọ Mákà, iṣẹ́ hajj yóò jẹ́ kó mọ̀ wípé a ìwọ nìkan kọ́ ló ń ṣẹ̀sìn, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìyá. Nítorí pé ó bá àwọn èèyàn pàdé ńbẹ̀, ó bá àwọn èèyàn pàdé lóríṣiríṣi ìlú, àwọn tó mọ̀ rí, àwọn ẹlẹ́mìí pàápàá ń gbìrò dúdú ni, kò bá dúdú pàdé báyìí, kò fọwọ́ kan dúdú lára báyìí, yóò bá ọ pàdé. Ó bá àwọn kúkú, àwọn tó kú, ó bá wọn pàdé, àwọn èèyàn sangbọ̀nà sangbọ̀nà, ó bá wọn pàdé, ó bá funfun pàdé, ó bá pupa pàdé, ó bá àwọn ìran tó ó bá pàdé láyé rí, ó bá wọn pàdé, tó yẹ pé gbogbo yín jọ wá láyè kan náà, gbogbo yín jọ wá lásìkò kan náà, gbogbo yín jọ wá nítorí ọba ọ̀kan ṣo tẹ́ wá fẹ́ sìn bẹ̀, gbogbo yín jọ wá nítorí kíni? Nítorí ìtorí nǹkan kan ẹyọ kan ṣo tọ́jọ́ pa gbogbo ipò náà ni pé ìwà fi ìgbàgbọ́ Ọlọ́run ọba fi rin rẹ̀ fún Ọlọ́run, àti ìpa òfin Ọlọ́run ọba mọ́, àti ìjìnà sí gbogbo àwọn nǹkan tí Ọlọ́run ọba kọ̀. Téèyàn bá lọ Mákà, á rí wípé iṣẹ́ hajj yóò bí ń pé kó nífẹ̀ẹ́ àwọn mùsùlùmí, ẹ nífẹ̀ẹ́ ara yín. Tẹ́ bá dórí orí pápá Ọlọ́run, ẹ ní ìfẹ́, iṣẹ́ hajj máa ń bí ìfẹ́ sẹ́mi ara wa ni. Àwọn mùsùlùmí wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Àwọn mùsùlùmí, àwọn tẹ́ ẹ̀jọ́ mọ̀ra yín rí láti gbà tó ti pẹ́, ẹ bára yín pàdé, ẹ mọ̀ra yín, ẹ jọ ṣe exchange àwọn èrò, àwọn ìrírí ayé àti àwọn àǹfààní tí ń bẹ lọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan yín, ẹ jọ ṣe pàṣípààrọ̀. Látara bẹ́ẹ̀, iṣẹ́ àjìn ó jẹ́ kí ìjọjọ́mọ ìyá ẹ̀sìn, iṣẹ́ àjìn yóò fi rinlẹ̀ fún yín. Ẹ padà pàdé pẹ̀lú àwọn ọmọ ìyá yín nínú Islam, ẹ padà pàdé pẹ̀lú àwọn ọmọ ìyá yín nínú ẹ̀sìn. Ìzán tí èèyàn bá lọ sí iṣẹ́ hajj o, èèyàn bá lọ ṣe hajj, àwọn àǹfààní tí èèyàn fẹ́ nínú iṣẹ́ hajj, èèyàn ó rí wípé àwọn ó lékún nínú ìmọ̀, nínú ìmọ̀ ẹ̀sìn, nínú àgbọ́yé ẹ̀sìn, ó lékún nínú pé ìwọ náà ó dúpẹ́ fọ́lọ́run pé ah, ẹ̀sìn àgbáyé ni, kì í ṣe ẹ̀sìn ìlú kan, kì í ṣe ẹ̀sìn ìran kan, kì í ṣe ẹ̀sìn orílẹ̀-èdè kan, kì í ṣe ẹ̀sìn fámìlì kan táwọn ẹlòmíì máa ń sọ nínú ọ̀rọ̀ wọn. Àwọn tí wọ́n fẹ́ ń bẹ ìsìláàmù jẹ́ wọn ní ìsìláàmù iṣẹ́ ẹ̀sìn Áfíríkà o, ìsìláàmù kì í ṣe èèyàn dúdú, pé wọ́n sọ pé pé religion importé, ẹ̀sìn tí wọ́n gbé wá ni. Ìsìláàmù ẹ̀sìn gbogbo ayé ni. Ibì kan ní nǹkan ó ti bẹ̀rẹ̀ ní wọ́n máa fún ká. A lè sọ pé ńgbà tẹ́sìn fẹ́ bẹ̀rẹ̀ kó jẹ́ pé gbogbo òlú lẹ̀sìn ó ti bẹ̀rẹ̀ pọ̀. Ọlọ́run ní kó bẹ̀rẹ̀ láti ilẹ̀ Saudi, láti ìlú Mákà ni. Gbogbo àwọn tí wọ́n ń sọ ń pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ń pé ìsìláàmù tá ń sìn o, ẹ̀sìn ẹlẹ́sìn là ń sìn, gbogbo àwọn ẹlẹ́mìí ń bẹ, àwọn aláìgbàgbọ́ kan àti àwọn aláìgbọ́yé kan, wọ́n a máa sọ nínú ẹ̀mí wọn pé ẹ̀sìn ìsìláàmù ń pé kì í ṣe ẹ̀sìn àwọn Áfíríkà, ẹ̀sìn àwọn bẹ́ẹ̀ kọ́, ẹ̀sìn Ọlọ́run ni, ẹ̀sìn gbogbo àgbáyé ni. Tí wọn náà bá dé ọ̀hún, Ó padà rí wípé kì í ṣe Áfíríkà nìkan ṣo ní sìn. Ó rí àwọn ará Asia, ó rí ará Europe, ó rí àwọn American, ó rí àwọn ará Australia, gbogbo ohun tí ń jẹ́ ìran èèyàn láyé, ó rí wọn, ó bá wọn pàdé nínú ìrìn àjò hajj, nínú ìgbésẹ̀ hajj. Èyí yóò máa fi ọ̀nà lọ́kàn balẹ̀ nígbà ah, ìsìláàmù yìí kì í ṣe ẹ̀sìn kan tó já sí pé kì í ṣàjèjì ẹ̀sìn lọ́dọ̀ wa, ẹ̀sìn ìpìlẹ̀ ni, ẹ̀sìn ìpìlẹ̀ ní fún gbogbo nǹkan tí ń jẹ́ ìran ọmọ ènìyàn láyé. Ìjọjọ́ ọmọ ìyá ẹ̀sìn, ìjọjọ́ ọmọ ìyá ìmọ̀nù yóò tún fẹsẹ̀ rinlẹ̀ látara ìrìn àjò hajj tí a fẹ́ ṣe. Àwọn lèmi ń bẹ, wọn mọ́ra wọn rí, nínú ìrìn àjò hajj náà ni wọ́n mọ́ra wọn, tó pé ńgbà tó ń sì mọ́ra wọn, wọn ò jára wọn lẹ̀ mọ́ títí wọ́n fi jáde láyé. Mélòó mélòó rú ẹ̀, àìwà àǹfààní tí wọ́n máa jẹ jáde lára wọn síra wọn, àǹfààní tí wọ́n máa jẹ jáde lára kíní kejì ara wọn síra wọn, tí wọ́n padà máa rí àǹfààní ẹ̀ nínú ìgbésí ayé wọn, táwọn ọmọ wọn tún máa wá bá wọ́n tún máa dé bá lórí ẹ̀ pé ìpìlẹ̀ ìrìn àjò hajj òun ló kó wọn pọ̀. Àwọn àǹfààní tí a fẹ́ rí nínú ìrìn àjò hajj nìyẹn o. Jama, èyí tó wá jẹ́ olúborí bẹ́ẹ̀, tadhakkuru al-yawm al-akhir wa istihdarihi. Iṣẹ́ hajj Ọlọ́run gbé kalẹ̀ kó jẹ́ nǹkan tó fẹ́ rán wa létí ìjáde láyé wa, ìjọ gbèdà kìyàmà. Báwo ìjọ gbèdà kìyàmà fẹ́ rí níjọ́ tá a bá ń palẹ̀ mọ́ láti jáde kúrò láyé? Báwo ló ṣe fẹ́ rí? Gbogbo ẹni tí bá ń ṣe ìrìn àjò hajj yóò wò ó níjọ́ tó fẹ́ jáde kúrò nínú ilé rẹ̀, fi wéra wò ń péjọ́ tó fẹ́ jáde kúrò nínú ilé rẹ̀ tó ń lọ sí ìlú Mákà. Ìlú Mákà tó ń lọ yóò débẹ̀ rí. Ọmọ báwo ló ṣe fẹ́ rí? Ọkàn ń gbọ́ ni, òun wo tẹlifíṣàn lóòótọ́, àmọ́ báwo ní ṣe máa ń rí ọmọ ọ̀dà gẹ́gẹ́ tí ẹni tó fẹ́ jáde kúrò nínú ilé lọ́nu sàárè ni. La ilaha illallah. Gbogbo alálàájìn tó ń palẹ̀ mọ́ láti jáde kúrò nínú ilé, kó máa rántí lẹ́ẹ̀kan náà pé ẹ bí mo ṣe ń jáde kúrò nínú ilé mi tí mo fẹ́ lọ rìn àjò yìí hajj, bẹ́ẹ̀ náà ní jáde kúrò nínú ilé ìjọ kan láti lọ wọnú sàárè. La ilaha illallah, láti lọ pàdé Ọlọ́run ọba. Kí ni mo fẹ́ lọ bá pàdé ní Maka? Kí ni mo fẹ́ bá pàdé ní Safa sí Marwa? Kí ni mo fẹ́ bá pàdé ní Tawaf? Ìjọ ta bá ń dà gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ lu Maka yọmọ tẹ́rìwíà, bọ́ọ̀lù ṣe fẹ́ rí? Ìjọ ta fẹ́ kó ní Mínà lọ sí Àràfá, ìjọ ta fẹ́ kó láràfá darí wá sí Muzdalifa tí gbogbo wa fẹ́ sùn nínú gbàgede Ọlọ́run. Ìjọ ta fẹ́ kó ní Muzdalifa tó já sí pé kò sí mọ́tò, ẹsẹ̀ láàrin ó di Mínà, báwo ló ṣe fẹ́ rí? Ọmọ èèyàn kò lè mọ̀, ò lè imagine ẹ̀, ọkàn máa wò pé báwo ni ó rí ni. Bẹ́ẹ̀ náà ni níjọ́ téèyàn bá fẹ́ jáde kó nínú ilé ẹ̀, kó máa ràn kàn pé ìjọ́ tí n bá fẹ́ jáde kó láyé bọ́ sínú sàárè, báwo ni sàárè ó rí, báwo ni ìpàdé Ọlọ́run báwo rí níjọ́ gbẹdà kìyàmá. La ilaha illallah. Jàmá, ìrìn àjò hajj yóò tún máa jẹ́ ká máa rántí wípé nígbà tá a bá délu, a bá gbé aṣọ harami, tá a wà nínú funfun pẹ̀ẹ́n, nínú funfun pẹ̀ẹ́n, tọ́já sí pé alágbádá ò lè wọ agbádá ẹ̀ mọ́, onídàáṣíngí ò lè wọ tiẹ̀ mọ́, onífìlà ò lè dé fìlà mọ́, oní vest kò lè wọ vest mọ́, àfi ká faṣọ róde, ká faṣọ fi páká. Ọmọ èèyàn gbọ́dọ̀ máa rántí pé ìjọ́ kan ń bọ̀ tọ́já sí pé gbogbo aṣọ tí mo ní lọ́wọ́ ńlé, gbogbo àwọn aṣọ olówó ńláńlá tí mo ní lọ́wọ́, wọ́n bọ́ gbogbo ẹ̀ kúrò lọ́rùn mi. Aṣọ funfun, irúfẹ́ aṣọ funfun tí mo fi pa kálẹ̀ ní, òun náà ni wọ́n fi wé mi, wọ́n fi jù mí sínú sàárè. Irú aṣọ wo mo fẹ́ wọ̀? Irú ìṣesí wo mo fẹ́ rí tí fi lọ pàdé Ọlọ́wọ́n ba? Ìrìn àjò ájì gbọ́dọ̀ jẹ́ kó máa rìn tó bá wọ náà tó bá wọ aṣọ háràmí ẹ̀, ọ yẹ kó máa wọ ẹ̀ ń pé ǹjẹ́ ìǹ ti kú báyìí, ǹjẹ́ mo tún kù láyé? Yóò máa júwe fún ẹ pé ilé ayé ò jẹ́ nǹkan kan, ọ̀rọ̀ ní nǹkan bàbàrà. Bóyá já sí pé ìjọ tó wọ aṣọ háràmí tó gbogbo aṣọ tí ń bẹ lọ́rùn rẹ, gbogbo pátá tí ń bẹ nídìí ẹ̀, gbogbo ẹ̀ lọ bọ́ dànù, kò kún kankan mọ́. Yóò máa mú ẹ rántí pé ìjọ tí ikú bá dé, bẹ́ẹ̀ ni wọ́n bọ gbogbo aṣọ tí ń bẹ kúrò lára, gbogbo aṣọ tó wọ̀ lára, gbogbo aṣọ olówó ńlá tí ń bẹ lára rẹ̀, bọ́jẹ́ kàràfàtì lọ́sọ̀, wọ́n já dànù, agbádá rẹ̀ wọ́n yọ kúrò lọ́rùn, nítorí pé àwọn tó fẹ́ jogún ẹ̀ kọ́ má lọ bà á jẹ́. Ṣòkòtò díẹ̀ wọ́n yọ kọ́ má lọ jàgbẹ́, nǹkan kọ́ má jáde lára ẹ̀ sínú ẹ̀. Wọ́n wá fi aṣọ funfun lásán fi wí ẹ. Bẹ́ẹ̀ náà lọ bára rẹ̀ níwájú Ọlọ́run níjọ́ gbẹdà kìyàmà. Bó o ṣe bára rẹ̀ níjọ́ tó gbé harami hajj, Iṣẹ́ ájì yóò jẹ́ kó rántí pé ìjọ kan ń bọ̀ tó yẹ pé gbogbo nǹkan tá a ní àní ní ma. Aṣọ funfun ọ̀pá mẹ́fà yìí náà, òun náà ni wọ́n fi gbé wá sínú nínú sàárè. Jàmá, tábàtọ́ àpàdé níjọ́ Àràfá, ọjọ́ ńlá, ọjọ́ ńlá lọ́jọ́ Àràfá o. Nínú 365 jours, nínú gbogbo ọjọ́ tí ń bẹ nínú ọdún ayé kan, ọjọ́ Àràfá lọ́jọ́ tó lọ́lá jùlọ. Ọjọ́ ńlá sì ni. Gbogbo ẹni tí ó bá ti ṣe Àràfá eléyìí ọmọ ayé. Gbogbo ẹni tẹ́ ẹ ti ń palẹ̀ mọ́ láti lọ náà lọ́dún yìí, Ọlọ́run ò ní da prógámù yín rò, ẹ̀yin náà débẹ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ Àràfá, ọjọ́ tẹ́nìkan ò ní mẹ́nìkan, àní mọ olówó yàtọ̀ sí tálíkà, àní mọ ọ̀gá yàtọ̀ sọmọṣẹ́, àní mọ ọba yàtọ̀ sí wọ́fà, yàtọ̀ sí wọ́fà. Ó ń dúró du ọjọ́ gbẹdàlù kìámà, ọjọ́ tá a fẹ́ dúró rojọ́ wájú Ọlọ́run. La ilaha illallah. Ọjọ́ tá ọjọ́ Àràfá, mawqiful qiyama, àfi ọjọ́ ìdúró láràfá, àfi wé ọjọ́, a máa fi wé ọjọ́ ìdúró rojọ́ níwájú Ọlọ́run. Nítorí pé ọjọ́ Àràfá, ó máa rí àwọn èèyàn nínú aṣọ funfun pẹ̀ẹ́ níran níran, tó ní kálukú ó máa pe Ọlọ́run pẹ̀lú èdè rẹ̀, tédè kan ò ní jọ èdè kan, gbogbo ẹ̀ sì ń lọ ọ̀dọ̀ Ọlọ́run ọba. Gbogbo wa pátá látòkè délẹ̀. Ṣé gbàtà àtẹ̀tí dé Mákà, ẹlẹ́mí lè wà Màdínà, ẹlẹ́mí lè gbádùgbò kan, kẹlẹ́mí wà ládùúgbò kan. Àmọ́ níjọ́ Àràfá ni gbogbo ohun tí ń jẹ́ alálàájìn, gbogbo wa la wà ní Àràfá pátá látòkè délẹ̀, nítorí ní àyè kan náà, lásìkò kan náà, nítorí ọba ẹyọ kan ṣo náà. Gbogbo wa máa darí àdúrà sọ́dọ̀ ọba náà pẹ̀lú oníran níran èdè. Ọba kan náà yóò sì máa gbọ́ gbogbo ẹ̀, yóò máa yanjú tó kó wa lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Kábíyèsí Ọlọ́run. Bí o gba ṣe fẹ́ dúró ní gbàgede Ọlọ́run jọ gbé dàlẹ́ kìámọ̀ nìyẹn. Gbogbo àdójúkọ Ọlọ́run tó ní kálukú ní mọ̀bí tọrọ ìfẹ́ gbà níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni ìdúró níwájú Ọlọ́run ní Àràfá. Gbogbo ẹ̀ tó bá jẹ́ alálàájì tó bá dọ̀hún níjọ́ Àràfá, ó máa fi ọjọ́ náà fi wí ọjọ́ àlùkìyámà. Iṣẹ́ ájì ń jẹ́ ká rántí pé ọjọ́ kan ń bọ̀ tí gbogbo wa á padà dúró níwájú Ọlọ́run. Ọjọ́ ńlá ni. Àǹfààní wa Ibn Qayyim òun sọ nínú ẹ̀ pé ó ní falillahi zakal mawqiful azamu allazi kamawqifi yawmil ardi bal zaka azamu. Àǹfààní wa Ibn Qayyim ó ní falillahi, ó ní a Ọlọ́run o, ọjọ́ tá à ń wí, ọjọ́ Àràfá tá à ń júwe fún yìí, ọjọ́ ńlá mà ní, ọjọ́ ńlá, ọjọ́ tó ju àwọn ọjọ́ lọ ní, ọjọ́ tó buhaya ni, ọjọ́ pàtàkì ni, ọjọ́ tó gbé àwọn màlẹ́kà sọ̀kalẹ̀ bìbìà nígbà tọ́lọ́run bá ń fi àfi ṣe yànràn níwájú àwọn màlẹ́kà. Nígbà yìí màlẹ́kà ẹni kí n má da Ádámà, ẹ wọ àwọn àrọ́mọdọ́mọ Ádámà, ọlọ́kọ fọkọ ẹlẹ̀, aláya fàyà ẹlẹ̀, ọlọ́mọ fọmọ ẹlẹ̀, onídùkìá fi dúkìá ẹlẹ̀, ẹ wò wọ́n, wọn ò wọ pátá, ẹ wò wọ́n. Gbogbo àwọn aṣọ olówó ńláńlá tí wọ́n ní wọn ò lè wọ̀ ọ́ nítorí èmi Ọlọ́run. Wọ́n wá dúró wájú èmi Ọlọ́run. Àwọn mọ̀lẹ́kà wa sọ fọlọ́n pé Ọlọ́run já lọ pẹ̀lú wọn ká máa lọ ṣe àmì sínú àdúrà wọn. Àwọn mọ̀lẹ́kà tí wọ́n máa sọ̀kalẹ̀ níjọ́ náà ọ̀pọ̀ ju ìran ọmọ ẹ̀dá yẹn tí ń bẹ lórílẹ̀ lọ ní Àràfá. Jàmá, ọjọ́ Àràfá yìí, àfa àwọn ẹ̀mí nǹkan wọn lọ́jọ́ ńlá ni. Wọ́n la fi ọjọ́ náà fi wé ọjọ́ tó wá jẹ́ ọjọ́ ńlá tó ju gbogbo ọjọ́ lọ, ọjọ́ tí ò ní sí ọjọ́ míì lẹ́yìn ẹ̀ mọ́, ọjọ́ àlùkìyámà. Lẹ́yìn ọjọ́ Àràfá, ọjọ́ àlùkìyámà. Ìkójọ kan ńgbẹ́ à ń kójọ kan lórí nínú planẹ́tì tá a wà yìí, ńgbẹ́ gbogbo ìran ẹ̀dá yẹn kójọ sáyè kan náà lásìkò kan náà, kò tún sí ìkójọ kan mọ́ tó tún tó tá a tó lè fi wé ìkójọ ọjọ́ Àràfá. Ìkójọ kan yìí tún wáyé mọ́ nínú planẹ́tì tá a wà yìí, lórí ilẹ̀ tá a wà yìí. Ìkójọ orú ọjọ́ ìkójọ ọjọ́ Àràfá kan ò tún wáyé mọ́, kì í wáyé mọ́, tí kò sì ní wáyé mọ́ ọjọ́ gbẹdàlùkìyámà. Àràfá náà nìkan náà ni ó fẹ́ ìdókòjọ mẹ́rin bá bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti lọ, akínyẹn kú oríire. Ẹ má bàa jìn jẹ́ o, ẹ tọ́jú àjìn, nǹkan ńlá lẹ́ṣẹ̀ o. Tó gbogbo ẹni tó bá lọ Hajj láyé wọn, tọ́lọ́run bá sì gba ànábì ní kò sí nǹkan kan tọ́lọ́run gbòdì ẹbí fún àlìjáná fìrìdáwọ́sì ni, laysa lahu jazaa illa janna, àlìjáná ni. Gbogbo ẹ̀yin tẹ́ lọ, tẹ́ dé, tẹ́ ń ṣèrànù, ẹ kú òfò, ẹ kú àdánù. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ń lọ yìí, tẹ́ ń palẹ̀mọ́, ẹ palẹ̀mọ́, ẹ dàníyàn, ẹ ní ìbẹ̀rù Ọlọ́run, ẹ tún àníyàn yín ṣe. Ájì tẹ́ fẹ́ lọ, ẹ má lọ nítorí ayé o. Ìwọ tó ti fi tayé sọ́hùn sọ́kàn pé ah ee n bá lọ wọn pè mí lálàájà, tí n bá dé, tètè nu, tètè fọ ọkàn rẹ mọ́, kọ́ má pàdánù. Kàbẹ́yìn tẹ́ ẹ dọ́hùn, tẹ́ bá ti dọ́hùn, ẹ fẹ́ lọ kẹ́yìn sẹ́nu ni kọ́ fi lè mọ̀ nípa kò sí nǹkan kan tí ń jẹ́ bẹ́ẹ̀. Mi máa ṣe fún wọn ní wàásí lọ́hùn. Gbogbo tí wọ́n ń kẹ́yìn sẹ́nu tí ní má kàkárí mi ni èmi yóò sọ Alálàájì kan ò sì lè pè mí pé ká lọ wá lọ fún wá lọ mú mi lọ bí ẹyin, kí lọ́kàn mi pẹ̀lú ẹ̀? Wọ́n náà tẹ̀ tó bẹ́ẹ̀. Kò sí ohun tó jọ àwọn tó ń ṣe ẹ̀yin tẹ́ ṣe akínyìn ẹ túbá kọ́nà kó gba tútú bá yín. Gbogbo owó tó ń lọ lọ́dún yìí náà, bẹ́ẹ̀ nìkan bá gba ẹni mọ̀ nípa tó bá dọ̀hún kọ́ lọ ṣe ẹyin kan fi lè mọ̀ nípa alálàájì ní tó bá dé má olú ẹfẹ́ bá ẹni ṣe jẹ́ ni, ọ̀tá ẹni èṣù ni. Tó bá dọ̀hún, tọ́jú ara ẹ, ẹyin tọ́lọ́hún fún ẹ náà ti dá. Má lọ ṣe nǹkan táwọn èèyàn fi mọ̀ ń pé Aláàjì ni ọ́ kàbá Aláàjà ni ọ́ tó bá dé, nítorí pé èèyàn kọ́ ló ń ṣe fún wa. Atimmul hajja wal umrata lillah. Ọlọ́run ní ẹ ṣiṣẹ́ ájì, ẹ ṣiṣẹ́ umura, ẹ ṣe láṣẹ tán, ẹ ṣe Fèmí Ọlọ́run, ẹ má ṣe nítorí ayé. Wàhálà tá ń ṣe ní ṣáájú tí wọn náà bá dàn wọn náà rí ọ tayọ nǹkan téèyàn gbọdọ̀ ṣe nítorí ayé. Béèyàn bá lọ ṣe gbogbo wàhálà yẹn tó adúwájú Ọlọ́run tí wàá bá ẹ̀ lálàájẹ ẹni pé ó pàdánù. Ẹjọ́ ká yọ kárí mi o, gbogbo ohun tí ń jẹ́ kárí mi tí ń bẹ nínú ẹ̀mí kó wá, ká tó kó o lé ní ká ti fọ gbogbo ẹ̀ mọ́, ká fi ìbẹ̀rù Ọlọ́run fi lọ. Nítorí pé iṣẹ́ Hajj gan pàápàá iṣẹ́ kan tó fẹ́ ètò ohun tọ́lọ́run ṣe ní ká lọ ṣe Hajj, ètò ká fi lè bẹ̀rù wọn Ọlọ́run ọba ni, ètò ká fi lè páyà wọn Ọlọ́run ọba ni. Nítorí pé ńgbà tó sọ pé wa atimul hajja wal umrata lillahi wattaqullaha ló fi parí ẹ̀. Ńgbà tó ní ẹ ṣe Hajj kẹ́ ẹ sì ṣe umura, ẹ ṣe láṣẹ tán, ẹ ṣe láṣẹ yanjú, ẹ má ṣe láàbọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń lọ sí Hajj, mo bẹ̀ yín torí Ọlọ́run o, ẹ ṣe Hajj láṣẹ pé o. Àwọn ẹnìkan ti ṣe é lánàá, wọ́n ṣe gidigidigidigidi, Ọlọ́run kó bá foríjì àwọn tó ń bẹ lálùkìyámà, àwọn tó kù láyé Ọlọ́run kó bá foríjì àwọn náà, kó ṣamọ̀nà wọn. Nítorí gbígbà kan àwọn èlèmí ń bẹ tó pé wọn ò ní sun Muzdalifa, tó bá ti kó àwọn èèyàn kúrò láràfá ó di Mínà. Tó pé ìsun Muzdalifa yẹn ọ̀rọ̀ yẹn ló jẹ́ nínú àwọn ọ̀rọ̀ yẹn Hajj. Béèyàn bá mọ̀ọ́mọ̀ tí ó bá sùn bẹ̀, ó ti dáná pé kó pa ẹran. Alukurani ní ẹ má ṣe ṣe Hajj ní rọ̀bìrọ̀bì, ẹ má ṣe ẹlẹ́dín, ẹ ṣe kó pé, ẹ sọ̀kò kó pé. Ẹ̀tẹ̀ náà ní tẹ́ bá fẹ́ san wájú, ẹ jẹ́ àwọn tó ń nímọ̀ nípa ẹ̀sìn, àwọn tó ń nímọ̀ nípa iṣẹ́ Hajj, tó ń kẹ́kọ̀ọ́ nípa, ẹ wá wọn lọ ọ̀dọ̀ wọn ní kẹgbà kẹfì lè ṣe láṣẹ pé, nítorí pé àwọn èèyàn ń ṣàwọn èèyàn lọ́nà púpọ̀. Àmọ́ alhamdulilayi, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìjọba Saudi, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn lẹ́ni ò tó bẹ́ẹ̀. Tí wọ́n bá ti gbé ẹ kó nímú láràfá, Muzdalifa, oṣù bẹ̀ níbẹ̀ ni wọ́n da ògbó yín sí. Ní nǹkan bí ọdún 10 sẹ́yìn, wọn ṣe bẹ́ẹ̀, oníkálukú ń ṣe ara ẹ̀ ni. Gbogbo àwọn tó ti ṣiṣẹ́, Ọlọ́run kó bá foríjì wọn, kó ṣàánú wọn, kó yááfi wọn, kó yááfi gbogbo wa, kó fẹsẹ̀, kó fi ìmọ̀nà fi kó ṣàmọ̀nà gbogbo wa. Ọlọ́run ní ẹbẹ̀ wọn Ọlọ́run o. Tó iṣẹ́ ájì, iṣẹ́ kan tó já sí pé ó gbọ́dọ̀ bí ìbẹ̀rù sí ẹ, ìbẹ̀rù Ọlọ́run sí ẹ lára. Èèyàn gbọ́dọ̀ lọ ájì kó dé kó máa ṣe kàntànkàntàn. Kó lọ ájì dé, wọ́n á ṣe ṣìnà, ó lọ ájì dé, wọ́n á mutí, ó lọ ájì dé, ó jẹ́ pé ilé ẹlẹ́bọ ní tó ń lọ. Kò Ọlọ́run ọgbà ájì yẹn, kò ṣe ájì nítorí Ọlọ́run. Tó bá ṣe ájì nítorí Ọlọ́run, ìbẹ̀rù yẹn gbọ́dọ̀ tún lékún gbà tó dé ni. Tó Ọlọ́run watazawwadu fa inna khayra zadi taqwa wattaquni ya ulil albab. Ọlọ́run ẹ pèsè o. Gbogbo ẹni tẹ́ fẹ́ lọ sí Hajj, ẹ palẹ̀mọ́ o, préparez-vous, ẹ préparé ara yín o, ẹ palẹ̀mọ́ o. Ìpalẹ̀mọ́ náà ni ìbẹ̀rù Ọlọ́run. Ẹ fi ìbẹ̀rù Ọlọ́run, ẹ fi kún ara yín, ẹ jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó wà nínú ẹ̀mí yín. Ẹ lọ ṣiṣẹ́ náà nítorí ìbẹ̀rù Ọlọ́run, nítorí Ọlọ́run. Ẹ ṣiṣẹ́ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run kẹ́ fi lè jèrè láyé àti ní ọ̀la alkiyama. Iṣẹ́ Hajj, àwọn ẹ̀kọ́ tó a fẹ́ kọ́ ń bẹ̀, àwọn ẹ̀kọ́ tó fà tá a fi ní pé ká lọ sí Hajj. Iṣẹ́ Hajj máa ń ro dírẹ́sì èèyàn ni, máa ń tún ìwà èèyàn ṣe ni. Gbogbo tó ti níwà jàtìjàtì lára tẹ́lẹ̀, ìwà àdọ̀tí, gbogbo tí ìkírun déédéé tẹ́lẹ̀, tó bá dé Mákà wọ́n pèrún, ìwọ náà lè o tó bẹ́ẹ̀, o lè jókòó sílé, o lè jókòó sí gbòǹ tajà ń gbọ́ fẹ́ lọ kíjà mọ́ ojú ó tiẹ̀. Gbogbo àwọn tẹ́ jọ lọ, gbogbo ayé dìde lẹ́ẹ̀kan náà. Gbogbo iṣẹ́ Hajj, ẹ̀wẹ̀ ẹ̀kọ́ tí iṣẹ́ Hajj fẹ́ kọ́ wa, iṣẹ́ Hajj fẹ́ tún wà ṣe, yóò bí ìwà tó dáa, àwọn ẹ̀kọ́ tó dáa yóò bí sí ọ lára. Al-Qur'an sọ pé al-hajju ashhurun ma'lumatun faman farada fihinna al-hajja fala rafath. Al-Qur'an sọ pé iṣẹ́ Hajj, gbogbo ẹni tí Ọlọ́run bá ṣe Hajj lọ́rọ̀ yẹn fún, tó bẹ̀ sí dágbére, tọ́lọ́run ṣe tó gbà á láyè láti lọ, Ọlọ́run ni ẹ má hùwà bàjẹ́ lọ́hùn o. Ìbánilò àti gbogbo ohun tó jẹ mọ́ tó lè bí, Ọlọ́run ni ẹ má hù, ẹ má hù níwà. Àwọn ìwà tí àwọn ọ̀rọ̀ burúkú, àwọn ọ̀rọ̀ tó lè bí ṣìnà, tó lè bí bàjẹ́, kàbí àwọn iṣẹ́ tó lè bí bàjẹ́, Ọlọ́run kọ̀. Ẹ̀rí òfin ni látọ̀dọ̀ Ọlọ́run ń já sí pé gbogbo nǹkan tí ń jẹ́ wà bàjẹ́, iṣẹ́ àjì gbọ́dọ̀, iṣẹ́ àjì ó gba gbogbo ẹ̀, yóò gbà lọ́wọ́ ẹ̀. Kazmul ghayz wa tarkul jidal wal mukhasama. Nínú àwọn ẹ̀kọ́ tí iṣẹ́ àjì fẹ́ kọ́ wa àtàwọn àǹfààní tá a fẹ́ rí ń bẹ̀, iṣẹ́ àjì ó sọ wá dẹni tí máa ń gbé ìbínú mì.
Tí ìbínú bá dé, báwo lèèyàn ṣe máa ń gbé ìbínú mi téèyàn fi ìbínú fi ṣe wà hù. Iṣẹ́ Hajj ọkọ̀ báwo la ṣe máa ń fi ká máa fàǹfà, ká máa jiyàn, kàbí ká máa bára wa jà, báwo la ṣe máa ń fi ilẹ̀, báwo la ṣe máa ń pàtì. Iṣẹ́ Hajj ọkọ̀ wa lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ tó kọ́ Ọlọ́run sọ pé fala rafatha wala jidala. Ọlọ́run ní ẹ má hùwà bàjẹ́, ẹ sì má ṣe àríyànjiyàn tó lè bíjà, tó lè bí wàhálà, ẹ jìnnà sí i nínú iṣẹ́ Hajj. Ẹ̀rí ńgbà tọ́lọ́run ti sọ gbọ́ àwọn nǹkan wọ̀nyí, yóò máa yé wa wípé gbogbo nǹkan tí ń jẹ́ wà bàjẹ́ a gbọ́dọ̀ hu. Èèyàn gbọ́dọ̀ lọ tí Mákà kó dé kó tó máa ṣe nǹkan tí ò dáa. Èèyàn gbọ́dọ̀ lọ tí Mákà tó dé kó máa hùwà tí ò dáa. Iṣẹ́ Hajj máa ń kọ́yàn lẹ́kọ̀ọ́ báwo lèyàn ṣe máa ń paramọ́ fún Ọlọ́run ni, báwo lèyàn ṣe máa ń níwà tó dáa. Nínú àwọn ẹ̀kọ́ tí iṣẹ́ Hajj fẹ́ kó wa, rifqu wal-lin was-sakina, ìṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìfarabalẹ̀, ilẹ̀ ẹ̀ka ẹni fáwọn ìfẹ́ lèmi, ìfàyè gbà àwọn ẹlẹ́mìí pé kájọ gbé pọ̀, kájọ ṣe pọ̀, ìfẹ́ ara fi rọ àwọn ẹlẹ́mìí. Iṣẹ́ Hajj kọ́ wa ní àwọn ẹ̀kọ́ bẹ́ẹ̀, nítorí pé anabi Muhammad sallallahu alayhi wa sallam nínú Hajj tó ṣe, anabi ń gbọ́ àwọn ohun kan, ń gbọ́ nípa àwọn èèyàn ń tira wọn gidigidigidi, ó ń gbọ́ táwọn ẹnìkan ń lu ràkúnmí, tọ́já sí pé anabi wa ń gbúrò ràkúnmí, anabi wa ń gbúrò ràkúnmí tí ràkúnmí ń ké. Anabi nípa àwọn èèyàn sá wọ́n ń tira wọn gidigidigidigidi níjọ́ náà lọ́hùn. Anabi wa ń sọ fún wọn pé ayuwa nas, ẹ̀yin èèyàn, alaykum bis-sakina fa innal birra laysa bil idọ́, yaani laysa bil isra. Anabi ní ẹ̀yin èèyàn, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ̀yin èèyàn, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má ṣe gidigidi. Iṣẹ́ ájì kìí ṣe nǹkan tá à ń fi gidigidi ṣe. Àwọn ẹlòmíì ti ṣe é lánàá, Ọlọ́run kó bá foríjì wọn. Àwọn tó wà lálùkìyámà, Ọlọ́run bá foríjì wọn. Àwọn tó wà láyé, Ọlọ́run bá foríjì wọn. Àwọn ẹlòmíì tó bá fẹ́ lọ sọ̀kù ní mìíràn náà lọ́hùn, wọ́n máa pariwo láàyè ìlànà, wọ́n máa kígbe, wọ́n máa rọ́ọ̀lù àwọn Lárúbáwá, wọ́n máa fi agbára fi ṣe ìjà. Iṣẹ́ ájì ò nídìí bẹ́ẹ̀. Ànábì kọ́, ànábì ni kò sóore ń bẹ̀, kò sí pé kẹ́ máa ṣe gidigidi, kẹ́ máa kánjú. Gbogbo alájọ tó fẹ́ lọ, ẹ fara yín balẹ̀, ẹ tẹ̀lé àwọn elétò. Ibi tí wọ́n bá ní kẹ́ ẹ dúró sí, ẹ dúró síbẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ wọnú bus, ẹ bá fẹ́ wọnú bus, ẹ wọnú bus pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ má jà ìjàkadì èèyàn fi wọ bus. Ẹ farabalẹ̀, kò sẹ́ni tí wọ́n fi lẹ̀. Gbogbo èèyàn ni wọ́n kó lọ Ràfá, gbogbo èèyàn ni wọ́n kó lára Ràfá wá Muzdalifa, gbogbo èèyàn ni ó dé Mínà, gbogbo èèyàn tó lọ ni wọ́n kó padà wá sí ìlú Maka. Tó bá jẹ́ bẹ́ẹ̀, tẹ́ ẹ bá dọ̀hún, ẹ má lọ jà lọ́hùn. Iṣẹ́ ájì yóò kọ́ wa ní pé báwo la ṣe máa ń ṣe kíni, báwo la ṣe máa ń fi ara balẹ̀ fi ṣe gbogbo nǹkan nínú ìgbésí ayé, báwo la ṣe máa ń fi ara rọ fi rọ ẹlẹ́mìí tá yìí ṣe ẹni tó ṣe pé yóò máa jágbe mọ́ àwọn èèyàn kàbí tí yóò máa le koko mú àwọn ènìyàn. Iṣẹ́ ájì, ẹ̀kọ́ tí iṣẹ́ ájì wa kọ́ wa jàmọ́, ọ̀pọ̀ ó buhaya àlè kà á tán. Iṣẹ́ ájì kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa báwo la ṣe máa ń tẹ̀lé ètò. Ẹlẹ́mìí ń bẹ nínú ìgbésí ayé ẹ̀, ohun tó bá fẹ́ ṣe ló fẹ́ ṣe, ohun tí n bá fẹ́ ṣe òun mo fẹ́ ṣe. Àmọ́ tó bá wo iṣẹ́ ájì, ó rí i pé iṣẹ́ ájì ò rí bẹ́ẹ̀. Ìrìn àjò ájì yàtọ̀. Ìrìn àjò kan tó yẹ pé ó pa gbogbo èèyàn pọ̀ ní, o ò lè dá àrìn fún rẹ̀ àfi kó rìn pẹ̀lú jàmá. Gbogbo ètò kọ̀ọ̀kan wọ́n sì máa tó láti Benin nísìn, wọ́n bẹ̀ sí tò nísìn, premier vol, deuxième vol, troisième vol. Ibi tó ń bẹ́ lọ́wọ́ bá ní kán kíláàsì àgbèrò ẹ sí, bí deuxième vol ni, bí cinquième vol ni, ọ̀ lágbára kọ́ sọ pé non, premier vol èmi ọwọ́ lọ, kò ṣeé ṣe. Ẹ̀kọ́ kan tí ṣáàjì fẹ́ kọ́ wa ni pé gbogbo tí ń bá ń jẹ́tò, ọmọ èèyàn máa ń tẹ̀lé ètò ni. Ìsìláàmù fẹ́ kí ọmọ èèyàn kó ṣe kí ni, kó jupájú sẹ́lẹ̀ fún gbogbo nǹkan tí ń jẹ́ ètò, kó fi lè rí ìgbésí ayé lò nírọ̀rùn. Àwọn ẹ̀kọ́ pọ̀ jàmọ́. Nínú àwọn ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ nínú iṣẹ́ Hajj, òun náà ni kéèyàn máa pọ̀ nínú ìrántí Ọlọ́run, ìmáa rántí Ọlọ́run gbogbo ìgbà, jùlọ jùlọ nínú ìgbésí ayé ọmọ ènìyàn. Á rí i pé iṣẹ́ Hajj, gbogbo àyíkáyè, gbogbo àyè kọ̀ọ̀kan tá a bá dé, Ọlọ́run ní ẹ sáà rántí èmi Ọlọ́run, ẹ sáà rántí èmi Ọlọ́run, ẹ máa rántí èmi Ọlọ́run. Fadhkurullaha indal mash'aril haram wadhkuruhu kama hadakum wa in kuntum min qabli lamina ddallin. Ìgbà tó tún sọ láyé mi, ó ní fa iza qadaytum manasikakum fadhkurullaha ka dhikrikum aba'akum aw ashadda dhikra. Ẹ̀rí ọ̀rọ̀ Ọlọ́run pọ̀. Ọlọ́run fẹ́ ká máa rántí òun Ọlọ́run, ká máa ṣàdíkiri ní gbogbo àyíkáyè. A bá lọ sí Hajj, iṣẹ́ Hajj nǹkan alẹ́ kan gbé bọ́ọ̀ láti máa ṣe àzíkiri, tá a máa rántí Ọlọ́run, tá a máa pèrè Ọlọ́run, tá a nígbàgbé Ọlọ́run nígbà kọ̀ọ̀kan kan. Ìwọ̀nba eléyìí náà ni Ọlọ́run gbà wá láàyè láti ní pé ká fi tóra wa létí nínú Prógámù ìjókòó wa ní àsìkò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa gbọ́, Ọlọ́run mọ́sàbá wa san yín lẹ́san rí. Ọlọ́run jọ̀ọ́ wúlò fún aláyà tàlùkìyàmù. Gbogbo àwọn alálàájì tí ọdún yìí tí wọ́n ti ń di ẹrù báyìí, Ọlọ́run ní dẹrù mọ́ yín lọ́wọ́. Á lọ láyọ̀, á bọ̀ láyọ̀, á dé láyọ̀. Gbogbo iṣẹ́ náà Ọlọ́run fi ṣe sàrà fún wa, yóò fún wa lálàáfíà tá a fi ṣe gbogbo ọjà sí rọrùn pẹ̀lú ògùn Ọlọ́run. Gbogbo àwọn tá a fẹ́ lọ lọ́dún yìí tí ọ̀dọ́gba ọdún tí ń bọ̀, Ọlọ́run já pọ̀ lọ́nà, Ọlọ́run jẹ́ kan ṣan Ọlọ́run. هذا وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.